Mo wà lọ́mọ ọdún 15 ni mo ti notice pé mo wà nínú ìṣòro. 15 years mo ti ń bá ìgbésí ayé mi yìí tí mo ń bá a jà. Nọ́mbà mi pò lọ́tún lọ́sì, débi pé nígbà tí mo wà ní secondary school, mi kì í rówó jẹun. Ìyá mi àti bàbá mi, ọmọ 11 la jẹ́ fún ìyá wa. Èmi ni àkọ́bí. Àwọn mẹ́jọ nínú àwọn àwa 11 yẹn, wọ́n ti lọ. Wọ́n kàn kú, wọ́n wá sáyé, wọn ò gbélé ayé, wọn ò gbé nǹkan kan ṣe kan tó lọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Àwọn mẹ́jọ.
Àwọn mẹ́jọ ló ti lọ, ó kù àwa mẹ́ta. Àwa mẹ́ta yẹn, ọkùnrin méjì, obìnrin kan. Èmi gan-an tí mi ò ríran tí mò ń bá yín sọ̀rọ̀, mi ò ríran ọ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, kì màá sọ bójú yẹn ṣe bẹ̀rẹ̀. Àwọn mẹ́ta tó kù, àwọn méjì tó kù lẹ́yìn mi yẹn, èmi gan-an náà tó ń wojú ẹ̀ láti jẹ, láti mu.
Olúwa o.
Bàbá mi mọ̀ pé mo níṣòro. Ó dàbí pé gbogbo wa, because that mummy mi, gbàtí mummy mi máa fi kú, cancer of the breast ló pa mummy mi. Ọyàn ò jù báyìí lọ, ṣùgbọ́n breast cancer yẹn jẹ gbogbo ọyàn ẹ̀ pátápátá.
Olúwa o.
Bàbá mi ṣubú ṣeré, ibi tó bá jókòó sí ló máa ṣubú sí. Tó bá máa dìde, kò mọ́ra mọ́. Wọ́n ní Parkinson ọwọ́ rẹ̀ bá ẹ. Mo ṣe sọ, àbúrò mẹ́jọ ló ti lọ. Kò sí èyí tó ní ìyàwó tó bímọ nù wọn. Èyí tó níyàwó, ọmọ ìyàwó kọ, ọmọ náà kú. So it's a big problem tí mo ti wà, and I'm 70, almost 72 now.
Ẹ̀yin èèyàn mi, ẹ tún kú déédéé wòyí o níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi tàbí tẹ́ bá ti ń wò mí. Déédéé wòyí ni mo máa sọ, torí pé mi ò mọ déédéé àsìkò tẹ́yin wà níbi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ojú tẹ́ ẹ fi ń wò mí, Ọlọ́run ní jẹ́ ó fọ́. Etí tẹ́ ẹ ti ń gbọ́ mi, Ọlọ́run ní jẹ́ kó di o.
Àṣẹ.
Oríṣiríṣi nǹkan ni à ń bá pàdé nílé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń já sí ẹ̀kọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí tàbí tá à ń gbọ́ ló ń fún irú àwọn nǹkan bẹ́ẹ̀ ní ìtúsílẹ̀ ńgbà míì, nítorí pé àwọn Yorùbá máa ń sọ wípé tí nǹkan bá ń ṣèèyàn, tó bá ń pa mọ́ra, ẹnìyẹn ti súnmọ́ kú. Ṣùgbọ́n tí nǹkan bá ń ṣe ọ́, tó bá sọ̀rọ̀, Ọlọ́run lè mú ẹ kó aláwo rè tí ó gbà ẹ́ sílẹ̀. Ọ̀rọ̀ bàbá mi yìí tí mo fẹ́ fi hàn yín yìí, ó dẹ́rù bà mí gan-an. Wọ́n ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, mo dẹ̀ ń sunkún. Wàláhì, irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí. Wọ́n ń bá mi sọ̀rọ̀ nínú fóònù, lórí fóònù, mo dẹ̀ ń sunkún. Bọ̀ mo kàn bẹ́ lọ́hùn kọ́lọ́run jẹ́ pé bọ́n ṣe rí ọ̀rọ̀ yẹn bá mi sọ ńjọ́ yẹn, kán ó rí bẹ́ẹ̀, kán rí bá mi sọ bẹ́ẹ̀ léni ọ̀dọ́ ìgbà tí kì í kúkú ṣe ìgbà tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn tí kì í ṣe pé bóyá nǹkan tí èèyàn parọ́ la máa ní èèyàn ò ní rántí mọ́. So wọ́n láti ìgbà kékeré wọn, Ọlọ́run dá wọn wá sílé ayé, wọ́n pé lọ́mọlúàbí. Ọlọ́run dẹ̀ fi sọ rẹ̀ sọ wọn títí wọ́n fi dàgbà. Àwọn nìkan kọ́ ni àwọn òbí wọn bí, àwọn òbí wọn bí ọmọ tó pọ̀. Ṣùgbọ́n nínú ìrìn àjò ìfọ̀rọ̀wérọ̀ wa lẹ́ẹ̀tì gbọ́ gbogbo bí wọ́n ṣe lo ìgbésí ayé yẹn láti kékeré àti gbogbo àwọn siblings wọn títí tó fi di àsìkò tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So daddy wa, Màá fẹ́ kí ẹ introduce ara yín, kẹ́ ẹ dá orúkọ yín.
Bẹ́ẹ̀ni sá. Ṣe.
Mo dẹ̀ fẹ́ mọ irú iye ìwé tẹ́ ẹ kà.
Ẹ ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ dẹ̀ ń wò mí jákèjádò orígun mẹ́rin àgbáyé. Mo dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run tó fòde ọ̀run sílẹ̀ láti wá bá mi ní òde Oǹdó. Àdúpẹ́, ẹ kú rìn. Ọlọ́run á túbọ̀ máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ yín.
Àmín.
Ẹ ní rìn jọ ibi pọ̀nà.
Àmín, àmín.
Àwọn agbénipa ò ní rí yín.
Àmín.
Ó kù díẹ̀ kó kán dọ́dọ̀ kó dọ́dọ̀ yín, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́.
Àmín o.
Wọ́n ní kó wá kù díẹ̀ kọ́mọ olóore jìn sí kòtò. Ìmọ̀nàmọ́ná á ṣiṣẹ́, ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ọmọ ìmọ́lẹ̀ nìyí.
Ọmọ Odùduwà ní ẹ̀tẹ̀ ní kàgbákò.
Àmín, àmín.
Ẹ ṣé. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ni Alàgbà Ọmọlúwàbí Wọlé Dúyìlé, tí a bí ní, tí í ṣe ọmọ bíbí ìlú Oǹdó, ní Oǹdó City. Mo jẹ́ ọmọ 70 ọdún àti 2, mo ti fẹ́ pé 72 báyìí, ó kù díẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣì wà láyé, mo dẹ̀ wà ní àlàáfíà níwọ̀nba tí ó yẹ. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́ pé èmi tí ẹ̀ ń wò yìí, ìyá mi àti bàbá mi, ọmọ 11 la jẹ́ fún ìyá wa. Èmi ni àkọ́bí. Àwọn mẹ́jọ nínú àwọn àwa 11 yẹn, wọ́n ti lọ, wọ́n kàn kú, wọ́n wá sáyé, wọn ò gbà, wọn ò gbélé ayé, wọn ò gbé nǹkan kan ṣe kan tó lọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Àwọn mẹ́jọ.
Àwọn mẹ́jọ ló ti lọ, ó kù àwa mẹ́ta. Àwa mẹ́ta yẹn, ọkùnrin méjì, obìnrin kan. Èmi gan-an tí mi ò ríran tí mò ń bá yín sọ̀rọ̀, mi ò ríran ọ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, kí màá sọ bójú yẹn ṣe bẹ̀rẹ̀. Àwọn mẹ́ta tó kù, àwọn méjì tó kù lẹ́yìn mi yẹn, èmi gan-an náà tó ń wojú ẹ̀ láti jẹ, láti mu.
Olúwa o.
Èmi tẹ́ ẹ̀ ń wò, èmi ní iṣẹ́ mi ní gratuity mi ní gbogbo bí tí mo ti ṣiṣẹ́ pátá.
Olúwa o.
I was a graduate, I was a bank manager in those days. Mo ṣiṣẹ́ ní Savannah Bank kí wọ́n tó liquidate ẹ̀. Mo ṣiṣẹ́ ní Volkswagen of Nigeria kó tó wọlẹ̀. Mo ṣiṣẹ́ ní Corporate Trust kíyẹn náà tó wọlé. Ó dàbí pé gbogbo bí tí n bá ti ń ṣiṣẹ́ ni wàhálà yẹn ti máa ń dé, so that mi ní rí gratuity or pension gbà. Mi ò rí kankan gbà. Àwa mẹ́ta tó kù, tí n bá sọ nǹkan tí ojú àwọn àbúrò méjì yẹn tá ń là kọjá, àánú àṣeyín. Èmi gan tí mo wà ń bì, à ń plan pé tó o bá ti expect tó san bàbá àgbà bí, a máa move kúrò níbí, à ń lọ sí gbèríko, àwa bí tá a máa lọ gbé tó jẹ́ pé a lè dáko díẹ̀, ìyàwó mi á lè máa ṣiṣẹ́ oko, ká ewébẹ̀, tòmátò, nǹkan nǹkan wọ̀nyẹn. So because the cost of living is it has become too expensive for people like me. So ìyẹn bẹ́ẹ̀. So that's my background. Mo lọ sí school, mo lọ sí Ondo College of Education nígbà tó sì jẹ́ Ìkẹrẹ́ Èkìtì. Mo lọ sí Adó Èkìtì Teacher Training. Àwa ní first set Divisional Teacher Training College, 1976 to 77. And so ìgbà tí mo tún travel out of the country, mo tún lọ ṣe degree program ní marketing management, ṣùgbọ́n wàhálà yìí ò jẹ́ kí n gbádùn.
Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ bí wàhálà yẹn gangan.
Ẹ ṣe. Nígbà tí mo lose iṣẹ́ mi ní
Bẹ̀rẹ̀. Ẹ má bínú, ẹ kọ́kọ́ ẹ sọ̀rọ̀ kan fún mi níjọ́ yẹn tí mo sọ fún yín pé ló fà á tí mo fi listen attentively níjọ́ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe. Mo sọ ńjọ́ yẹn pé mi ò ríran, but ìdí tí mo fẹ́ bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ni pé mo ń fẹ́ ìtúsílẹ̀ nínú ìgbèkùn tí mo wà, tó mo mọ̀ pé mo wà nínú ìgbèkùn, àti àwọn oríṣiríṣi ọ̀nà àbáyọ tí mo lè bá tó lè ẹni tó lè ràn mí lọ́wọ́ láti bọ́ kúrò nínú ìhámọ́ tí mo wà. Mi ò tọrọ owó o, mi ì tọrọ owó rárá. Mo sì ń rí oúnjẹ kọ̀ọ̀kan jẹ bó ti wù kó rí. Ṣùgbọ́n tá a bá ráláàánú náà tó mi pé, "Ah, bàbá ẹ ní ìdí ìrànlọ́wọ́, ẹ jẹ́ á tún ṣèrànlọ́wọ́ fún," mi ò mind o.
Bẹ́ẹ̀ ṣe sọ níjọ́ yẹn náà.
Mi ì mind rárá.
Wọ́n yẹ máa bọ́rọ̀ yẹn lọ báyìí.
So ẹ ṣé. Now, ìgbà tí a kúrò ní Nàìjíríà, because I was forced to leave this country.
Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bẹ́ẹ̀ ṣe bí ẹ ṣe rìnrìn yẹn, ìgbésí ayé yẹn láti bẹ̀rẹ̀ lórí gbogbo àwọn àbúrò yẹn tí wọ́n kú sí nǹkan kan yẹn.
Ẹ ṣé. Good. Ẹ ṣé. Èmi ò rò mi ìfẹ́ kó gùn púpọ̀ ni mo ṣe ń tà àti ok. Ẹ ngbà tí mo wà ní secondary school, tí mo wọ school ní 1966, mo wà ní ọmọ ọdún 15. Màá gbìyànjú àti sọ Yorùbá as much as, sorry, Bí ó ti mo pẹ́ńtà gan, Pentagon la wa a pẹ́ńtà ká tó wọlé. Mo wà lọ́mọ ọdún 15 ni mo ti notice pé mo wà nínú ìṣòro. 15 years mo ti ń bá ìgbésí ayé mi yìí tí mo ń bá a jà, nọ́mbà mi pò lọ́tún lọ́sì, débi pé nígbà tí mo wà ní secondary school, mi kì í rówó jẹun, mi kì í rí pocket money. Màá lọ sí ìgboro Iléṣà. Mo ti jáde George Burton Memorial College Iléṣà, mo jáde ní 1970. Ìgbà tí màá jáde, F9 parallel mo mú jáde, nítorí mi kì í dúró school. Tán bá ti lé wa, mi ń lè jẹun ní dining hall. Màá wá lọ sí gbòòrò Iléṣà, màá lọ sí búkà, màá lọ máa oúnjẹ tán bá jẹ ni màá lọ máa jẹ. Ó dalẹ́ kí n tó padà sí school. So mo wá miss classes. So mo ṣáà fi agídí ṣèdánwò. Gbàtí result máa jáde, òdo rẹpẹtẹ, F9, F F F lọ́nà mẹ́sàn-án ni mo ní. Síbẹ̀ náà, mi ò jáwọ́, mo tún gbìyànjú, mo tiraka, because bàbá mi ò lówó, ìyá mi náà ò ní. Bàbá mi teacher ní, primary school teacher. Gbogbo owó tán ń gbà, bóyá ló fi pé £5 àbí nǹkan kan gbà yẹn. Èmi dẹ̀ làkọ́bí. So ìgbà tí mo wá struggle struggle tí mo jáde school pẹ̀lú òdo tí mo gbà wálé, mo ní life constant mi ní give up. Pé so mo bá tẹ̀síwájú, mo wá sÉkòó, mo wá wáṣẹ́, mi ò ríṣẹ́. Mo padà sÓǹdó ń bí, mo ṣiṣẹ́ tíṣà fún bí oṣù mélòó kan kí n tó di pé mo wá wọ second, mo wọ teacher training. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, mi ò àjàgà ọrùn mi ò bọ́. Bàbá mi mọ̀ pé mo níṣòro. Ó dàbí pé gbogbo wa, because that mummy mi, gbàtí mummy mi máa fi kú, cancer of the breast ló pa mummy mi. Ọyàn ò jù báyìí lọ, ṣùgbọ́n breast cancer yẹn jẹ gbogbo ọyàn ẹ̀ pátápátá. Bàbá mi ṣubú ṣeré, ibi tó bá jókòó sí ló máa ṣubú sí. Tó bá máa dìde, kò mọ́ra mọ́. Wọ́n ní Parkinson ọwọ́ rẹ̀ bá ẹ. Mo ṣe sọ, àbúrò mẹ́jọ ló ti lọ. Kò sí èyí tó ní ìyàwó tó bímọ nù wọn. Èyí tó níyàwó, ọmọ ìyàwó kọ, ọmọ náà kú. So it's a big problem tí mo ti wà, and I'm 70, almost 72 now. So mo wá kó lọ sí Ghana, a wáṣẹ́ títí níbí. Nígbà tí mo lose iṣẹ́ mi around 1992/1993, a wáṣẹ́ títí ààrẹ ìyàwó mi dẹ̀ rí.
Ẹ ibo lẹ, àwọn ibo lẹ ti ṣiṣẹ́ ń gbà yẹn tẹ́ ti ló ṣiṣẹ́?
Mo ṣiṣẹ́ ní Savannah Bank lókè Àdó. Wọ́n á gbé mi lọ sí Àkúrẹ́ branch. Mo kúrò ńbẹ̀ ńgbà tán liquidate Savannah. Mo ríṣẹ́ sí Corporate Trust lẹ́kọ̀ọ́ as a manager. Ìyẹn náà mi lójú one year kó tó liquidate. So mo padà sí unemployment market.
Ẹ sọ nǹkan kan fún mi nípa salary yín jọ yẹn, àwọn salary tí ẹ máa ń gbà.
Ẹ̀hẹ́n, ẹ ṣe. Gẹ́gẹ́ bí officer tí mo wà àti manager, kẹ́ bá mọ̀ bí ilé ayé ṣe rí, mi salary mi ò last five, kò last one week. Máa tún lọ yáwó lọ́dọ̀ àwọn messenger, lọ́dọ̀ àwọn typist wa. Mo tún jọ̀gá fún wọn o, salary mi ju tiwọn o, ṣùgbọ́n salary mi ò ní rí salary yẹn sọ́wọ́ báyìí, á fò lọ ni. Màá tún gba IOU, màá fún cashier. Tí wọ́n bá ti gba salary, wọ́n á yọ. Tí salary mi bá máa kù, tí n bá rí àgbà yẹn àti ìbẹ̀ sí gba thousand hundred ni. Gbogbo salary mi tó máa kù, ó lè má pé ₦100. Màá tún bẹ̀rẹ̀ sí yáwó, continuous cycle of borrowing.
Ní gbogbo ibi tẹ́ ẹ ti ṣiṣẹ́?
Gbogbo everywhere. Mi ní saving, mi ní owó nínú account rí fún one month. Mo lè sọ pé mo ní ₦200, ó last me from one month to the other. Kò sí, kò sí. Mo dẹ̀ ń lọ church, mo dẹ̀ gbàdúrà, mo dẹ̀ gbà Ọlọ́run gbọ́. I was full of prayer. Mo máa ń gbàdúrà, mo ń gbàwẹ̀. Síbẹ̀ náà, kò sí, kò yàtọ̀. Ìgbà tó wá di tó di kàráǹgídá, a máa nílé tá à ń gbé n'Ìbàdàn, à lọ já ewé nínú igbó lẹ́gbẹ̀ẹ́ ní títì. Àwọn bí omi ajá ewé, àwa gé, àwa fi òun la máa fi yọ̀ sí, la máa fi mu gàárì ńgbà yẹn.
Gbogbo nǹkan tí mo ní pátá, ìwọ ni fíríjì o, ìwọ ni settee o, I sold everything. Mo tún jẹ gbèsè ilé sílẹ̀.
Ẹ kí lẹ̀ ń fa àwọn nǹkan yẹn ṣe ń gbà yẹn, nígbà tí kì í ṣe pójú ti ń dùn yín gbà yẹn? Kí lẹ̀ ń fa àwọn owó yẹn ṣe?
Owó ò mọ́ mi lọ́wọ́ ni, kò sí tí mo fi ṣe. Mo lọ́mọ mẹ́rin, àti sanwó school ọmọdé wàhálà.
Ẹ má bínú tó àti ẹ̀sọ̀rọ̀ débẹ̀, mo làwọn ọmọ yẹn wà sí.
Àmọ́ ṣe ń bọ̀ bẹ́ẹ̀, owó yẹn ò ní dúró lọ́wọ́ mi ni. Nígbà tí mo gbà, wọ́n á fẹ́ dànù ni.
Olúwa.
Àwọn kan wà ń di ọ̀rọ̀ iṣẹ́ tí wọn ò fẹ́ kí n, wọn ò lè pa mí, wọn ò fẹ́ kí n kú, wọn ò dẹ̀ fẹ́ kí n jẹ́yàn.
Mo rí bí ẹni pé lórí family yín kankan ní nǹkan yẹn wà.
Ìyẹn ni ò wá yé mi. Mo ti wádìí títí, mo ń bọ̀ lápá abẹ yẹn. So ìgbà tí kíní wa le tán, ìyàwó tí mo fẹ́ tó bímọ mẹ́rin fún mi yìí, ọmọ Ghana ni. Nàìjíríà ń bí la, Ìbàdàn láti pàdé tá a ti fẹ́ra. Mo ṣiṣẹ́ ní Union Bank o, kí n má tiẹ̀ gbàgbé. Union Bank mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mi, iṣẹ́ tí mo bí banking, kí n tó wá bọ́ sí, kí n tó lọ sí school. Mo lọ sí College of Education. College of Education tí mo lọ, mi ì parí ẹ̀, mi ì rówó, mi ì lè jẹun. Tá a bá wà ní class báyìí, bí a máa pa mí, ikùn mi máa ṣe fó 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 bẹ́ẹ̀ pé kí n máa kó yẹ̀pẹ̀ jẹ. Mo láti drop out. Mo ṣẹ̀ fẹ́ padà wá sí Savannah Bank, máa gbà mí síbẹ̀ náà, ìrìnà ń tẹ̀lé mi kiri. Mo rántí jọ́ kan ní Àkúrẹ́, mo ń lo mọ́tò kan, Fiat. Wọ́n ṣe gbé mi dákúrẹ́, kò tí ì ju oṣù 3 ń gbà yẹn. Àwa ṣe seminar kan nílé kan nínú ẹ̀ẹ́dà church wa. Mo wá lọ fi mọ́tò mi drop àwọn èèyàn. So bá ṣe ń bọ̀ padà ní àràkálẹ̀ ní double lane yẹn, èmi wà ní fast lane, alẹ́ ni. Mo kàn lu nǹkan yẹn lórí kọjá gbàgàgbàgàgbàgà. Mo wá rò pé bí òkú adìyẹ ni àbúkù ajá. Mo bá ń lọ tèmi, àwa mẹ́ta la wà ní mọ́tò mi, mo ń drive. Mi ì tí rí, mi ì ní plan, mi ì tiẹ̀ mọ̀ pé máa fọ́ lójú rárá. Mo ṣe lọ nìyẹn. Àwọn kan wá bẹ̀ sí pariwo "Hey, hey, hey." Mo wá wo drive mi, mo wá rí pé mi ni. Mo wá ṣe wá lọ meander, mo lọ park sí slow lane. Mo park, mo bá jáde. Àwọn ni mo ti pààyàn, mo ti pààyàn bí báwo? Ojú mi fọ́ ni, ojú mi fọ́ náà, kí ló ń ṣẹlẹ̀? Mo bá jáde, àwa padà lọ sí spot yẹn, àwa rí nǹkan kan bẹ̀. Àwa padà sí di mọ́tò mi. Gbàtà máa dé di mọ́tò tán, bẹ̀rẹ̀ mọ́lẹ̀, èèyàn yẹn wà lábẹ́ mọ́tò mi.
Olúwa o.
Mo wá ń wọ́ ọ lọ, mo ń wọ́ títí débi tí mo ti Títí mo fi park yẹn, àṣẹ wà ń bẹ̀.
Tí wọ́n ti dá yín dúró yẹn.
Wọ́n fà á jáde, kò jáde. Wọ́n bá gbé mọ́tò mi sókè, wọ́n bá gbé. Shit, ó ti kú. Wọ́n kàn sílẹ̀kùn back seat mi náà, bá jù síbẹ̀ pé à ẹ̀wẹ́, Ọlọ́run kan ló yọ mí tí ìṣe ẹyẹ time tán lynch èèyàn ni, àbá ti lynch mi pa. So on the spot, mo bá wọnú mọ́tò, àwọn méjì tó wà lẹ́yìn wọ́n jókòó síwájú pẹ̀lú mi. Mo wá bẹ̀rẹ̀ sí í rò, ìyàwó mi dẹ̀ wà ní oyún, the last born. Kí lè Olúwa, kí ni gbogbo ọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ sí mi gan? Ọlọ́run sọ fún mi ẹ, mo ti pààyàn. Mi tí ìpòṣù 3 lákùrẹ́, mo ti di ẹni tó ń pààyàn báyìí. Mo máa lọ sí, bóyá máa sùn sí jail níbi. Orí mi dàrú lálẹ́ ẹjọ́ yẹn. So fortunately, bá ṣe ń lọ ní ọkàn mi kan ní kí n lọ jù sínú igbó, lọ jù sínú igbó, wọn kò sẹ́ni tó mọ̀. Mo ní rárá, mi ní ṣe. Bá wá ṣe ń lọ, mo kàn rí pé mo kàn gbọ́ tó ń ra lẹ́yìn ni. Ah, mo gbọ́ tó ń mí, tó ń, ah, Olúwa, ó ti jí, ó ti jí. Mo bá sáré lọ sí, mo bá gbé padà sílé elder tí a ti ṣe seminar. Fortunately, mo sì bá doctor àwọn lọ́rọ̀ àwọn church member wa méjì ńgbà yẹn. Kí ló dé ẹ̀ẹ́dàdú ilé? Ah, báyìí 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 ni o. Máa ná nǹkan. Mo ní wà lábàgbé, ó dé ọ̀dọ̀ Síjú Adé Hospital. Ibẹ̀ mo drop ẹ̀ sí lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n bá mi gbà wọlé. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo jí débẹ̀ kí n wá wò wọ́n náà ń treat ẹ̀ lọ́wọ́, kí n jókòó. N bá jókòó sí OPD, àwọn boys méjì kan wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mi jókòó báyìí, mọ́tò mi wà ń ta. Nìkan wá ń sọ fún kejì ẹ̀ pé, ah, tí ẹ bá rí accident kan tó ṣẹlẹ̀ lánàá ní àràkálẹ̀, wípé máa yẹn tó wa mọ́tò yẹn, àwọn PTF, wípé ó kàn rà ní ṣẹ̀ṣẹ̀ sí ni, kí ló pa mọ́ yẹn, máa tó kọlu yẹn, ó kàn kú straight ni. Mo ṣáà ń lé sí, ah, kú ẹ̀ ló wá ń ṣàlàyé bó ṣe jẹ́. Ó ní man tí mo kọlù yẹn, ó ní stroke, partial stroke. So ó wá ń sọdá láti one side of the road to the other, kó lọ kó ṣubú. Ọ̀kadà bá gbé náà nà mọ́lẹ̀ gbáì, ọ̀kadà yẹn bá sá lọ. Òun wá ó wá lie down flat sójú títì.
Ṣùgbọ́n tó yá,
Ibẹ̀ lẹ́yìn ti lọ gún lórí.
Ó wá bẹ̀rẹ̀ sí recover, ó wá jókòó báyìí. Jíjókòó tó jókòó tó mí túlétúlé, lèmi bá débẹ̀. Èmi náà bá tún kó mo wọ́ kó bò. So bó ṣe ṣàlàyé fún bọ̀bọ́ ẹ̀, mo wá gbọ́, ó ní máa yẹn kú. Ah, ó ló máa ṣe o. Mo ní máa yẹn, mo ní kò dẹ̀ kú o. Ó ní ẹ̀ ọ̀nkú, ó ló kú. Ṣé oníṣẹ́ wà ń bẹ̀ ni? Ah, mo ní kò kú. Ó ní à ó lóun mọ mọ́tò yẹn. Mi ṣé tó bá rí mọ́tò yẹn, ó lóun dà mọ́. Ó ní KDA 72222A, ó ní Fiat, black and white colour. Mo ní kò kú. Mo ní kó tẹ̀lé mi. Ah, ó ní mọ́tò náà nìyẹn. Mi àti ẹ̀, ó ní mọ́tò yẹn nìyẹn, ó nìyẹn. Mo lé mi tí mo wà rẹ̀ láyé ẹ̀ bá já. Mo ló bá yẹn òkú. Nígbà tá a máa dé ọ̀dọ̀ máa yẹn, ṣe rí láti bí lọ síbí, ṣe ló bó fẹlẹlẹ tó pọ́n tọ̀tọ̀tọ̀, torí exhaust pipe ńlá gbàngbà yẹn, ibẹ̀ ló gbáyà lé.
Yéè, ibi exhaust mọ́tò yẹn.
Ibi ṣe mọ̀ pé exhaust méjì ló wà?
Àlísà yẹn, bẹ́ẹ̀ ni.
Ìkan wà ní ọwọ́ ọ̀tá.
Bẹ́ẹ̀ ni.
Iyì tó tóbi jù pẹlẹbẹ yẹn, Àyà ẹ̀ ló gbélé.
Gbẹgbẹ pẹlẹbẹ yẹn. Olúwa o.
Ṣe rí ìdí ẹ̀ mo fi wọ́ lọ.
Títí tẹ fi ń wọ yẹn.
Ṣe rí gbogbo ìdí ẹ̀, ibi iṣu ìdí ẹ̀ báyìí, ó ti bù mọ́lẹ̀. Àwa ń wo egun lọ́hùn. Gbogbo apá ẹ̀ ń bí, gbogbo apá ẹ̀wọ̀n ó ti bù mọ́lẹ̀. Nígbà tí mo yọjú sí fún dídí ọ̀sẹ̀ kan, mi lè jẹran. Ọlọ́run ṣáà bá mi ṣe. Àwọn báǹkì mi sọ wọ́n rally round, wọ́n bá mi tọ́jú ẹ̀. Ó lóṣù 3 Lọ́sibítù.
Lọ́sítítù. Bọ̀ ó gbádùn.
Ó gbádùn kó tó wá padà lọ. Ìgbà tó ń lọ, mu láti lọ kó aṣọ fún. So ìyẹn bẹ́ẹ̀. So gba káṣá padà sí bá a ṣe pa lọ sí Ghana. So on getting to Ghana, mo ń ṣiṣẹ́, mo wáṣẹ́ títí mi ṣe, mo wá ń ṣe jama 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 jama. Iṣẹ́ mẹ́rin ni mo ń ṣe. Mo ń ṣe printing. Mi máa ń pa ẹ o, kí mọ́ kébi mọ́ pa mí, kó mọ́ pa ìyàwó, kó mọ́ ká mọ́ tọrọ jẹ. Mo torí bọ̀, mo lọ ń ṣe stationery, máa lọ sí school, máa supply stationery, wọ ní test, anything tán bá fẹ́, máa lọ wówó, máa ṣe, máa sanwó padà. Síbẹ̀ náà, wọn ò jẹ́ kí n sinmi. Láàrin ọdún 3, mo sìyàn mẹ́ta. Láàrin ọdún 3 tí mo dé Ghana, mo láti sin òkú mẹ́ta lónìí ní Nàìjíríà ń bí.
Láwọn brọ́dà yín?
Ìyá mi ló kọ́kọ́ lọ 1990, àwọn brother àti ìyá mi 1997. Bí business mi ṣe ń fẹsẹ̀ múlẹ̀ jẹ́ tí mo sì ń rí tọ́rọ́kọ́bọ̀ jẹun lọ́hùn náà ní ìyá kú, mo láti wálé 1997 yẹn. Mo láti yá owó lọ́hùn lára àwọn church members, mo wá sílé, aṣòkú tán, mo padà. 2 years later, mo wà ní church láìjọ́ kan náà níjọ́ Saturday báyìí náà, máa rán yàn wá láti Ondo pé daddy mi ti kú o. That was year 2000. Mo tún láti gbéra, mo wá sílé. Sorry, 1999, àbúrò tán bí tẹ̀lé mi gan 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 gan. 2 years after my mom, làbúrò mi kú. A year after my àbúrò, daddy mi kú. Mo ní láti wá sílé. Tí n bá dẹ̀ ti wá sílé gbàrà, tí n bá padà sọ́hùn, gbogbo iṣẹ́ mi kò ṣiṣẹ́ mọ́ nìyẹn. Ó dojúrú pátápátá for the next 3-4 months, àní rí oúnjẹ jẹ. Mo dẹ̀ lọ́mọ mẹ́rin. Ìyàwó mi á jí mi gbà mí, "Daddy, kò mà sí oúnjẹ ńlẹ̀, kò mà sí." Màá wò kè, máa wò lẹ̀, màá wọ̀ tún, máa wò síta ni mo fẹ́ pè. Màá tún pè àdúrà sọ́lọ́run. Mo ti ẹ̀ dé stage kan, mo ní, "Daddy, ẹ̀ mú mi lọ, ẹ jẹ́ kí n máa lọ. Báwo mo ṣe máa wà ní mi lè ṣé ó dìgbà tí ìyàwó mi bá ń ṣaṣẹ́wó ní gbòòrò? Bàbá, ẹ ṣàánú mi. Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo wá sáyé fún tí mi ò lè ṣe?" Mo ṣáà bẹ Ọlọ́run títí, kò sí kómi.
Kò sí ìyípadà.
Kò sí ìyípadà. Mo ṣáà rún mọ́, mo máa lọ ra A4 paper. Wọn àwọn tí mò ń supply àwọn communication center yẹn, wọ́n lè pè mí, "Mr. Francis," Mr. Francis náà máa ń pè mí, "we need four ream of A4 paper." Ìgbà yẹn, communication, printing, typing kankan yẹn pọ̀ ní Ghana, ní Accra. Màá máa wo owó tí màá lọ fi ra paper tí màá fi supply, mi ní rí. Màá rìn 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 rìn, màá máa yálé àwọn ọmọ church kiri. Ìgbà tí n bá jàjà rẹ tó yá mi, wọ́n ní ìdẹ̀ ní 10 sí 11, màá ṣe máa kó bọ̀ ní 3. Nígbà tí wọ́n máa lọ, "Ah, kí ló dé? Why? But you are supposed to take," torí wọ́n believe pé mo ní store tí mo ti ń tajà. Wọn mọ̀ pé ṣe ni mò ń réjọ kiri. Ẹ má bínú, à ń ṣe meeting yẹn oríṣiríṣi. Síbẹ̀ náà, kò tó ra. Ìgbà tí mo wà nù yẹn ni wàhálà ojú bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ ni pé mo wà ní church níjọ́ kan. Mo wà ní church, Meanwhile, before kí ojú tó bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àbáyọ sí ìṣòro ayé mi. Mo ti lọ sórí òkè Èkó yìí, mo ti lọ sí everywhere, church ni o, mọ́ṣáláṣí ni o, ọ̀dọ̀ aláwo ni o, ọ̀dọ̀ oníṣègùn ni o. Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Something is going wrong and nobody can tell me anything. Màá dọ̀dọ̀ ẹlòmíì, àwọn á promise, àwọn á ṣe kí lọ mẹ́wúrẹ́ wá, ewúrẹ́ aláwọ̀ mẹ́ta, lọ mú àgùntàn wá, lọ mú ìkookò, lọ mú this, lọ mú that, owó tó yẹ kí n fi jẹun. Níwàá iṣẹ́ mi ti dojúrú. Ó ṣẹlẹ̀ ńjọ́ kan, mo ní ọ́fíìsì ní Accra, mo ní ọ́fíìsì, mo ń ṣe forex trading, online trading. Mo ní laptop tí mo ṣẹ̀ṣẹ̀ rà, brand new, 3 months. Ìgbà tí owó tí mi ò wá rówó ṣọ́ọ̀bù sọ rárá mọ́, tí mi ò rówó ọ́fíìsì, mo láti àti gbogbo nǹkan tí mo ní o àti desktop o, mo tà má ọ́fíìsì yẹn. Wá work out. The only thing tí mo mú jáde kúrò lọ́fíìsì yẹn, laptop. Mo wá padà lọ sílé, mo ń ṣiṣẹ́ nílé. Ojú yìí ti bẹ̀rẹ̀ ńgbà yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Mo ń ṣiṣẹ́, àwọn èèyàn máa ń ra dọ́là lọ́wọ́ mi online. Màá ta ẹlòmíì ní $100, màá tà bí ìgbà tá a bá lọ sí sábò tá a la rẹ̀, tá a fi díẹ̀ owó díẹ̀ kún náà make profit. Níjọ́ yẹn, mo lọ fún check up ojú mi. Kí n tó dé sílé, àwọn olè ti wọlé. Meanwhile, káwọn olè tó dé yẹn, laptop tí mo ń wí, brand new ni o, brand new Toshiba. Mò ń ṣiṣẹ́ níjọ́ mi, ojú yẹn ò tiẹ̀ tí ṣe o. Kò tiẹ̀, ojú mi ò tiẹ̀ tí lọ gan. Mo kàn rí pé ó gbéná lọ ní fìyà. Mo wò, wọn ò múná lọ. Mo pa, mo tàn, kò ṣiṣẹ́. Ha, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo information mi pátápátá Inú ẹ̀ ló wà, orí ẹ̀ ló wà.
Orí ẹ̀ lọ́wọ́.
Mi ní backup, mi ní back from front up. Mo bá gbé lọ sí ìgboro sẹ́kù. Mo dọ́dọ̀ àwọn tó ń ṣe, wọ́n ní kí n gbé lẹ̀, kí n padà wá ní ìjọ́ kejì àbí ìjọ́ kẹta. Ìgbà tí máa débẹ̀, wọ́n ní, "Daddy, you see this your handset, your this thing, this one, this one, they have the same problem and they are the same made. Ṣùgbọ́n tèmi yẹn ò ṣeé ṣe, tí méjì yẹn ṣeé ṣe. Tí wọ́n bá ṣe tèmi tán, wọ́n á yọ motherboard ilé, wọ́n á yọ sí tèmi, kò ní ṣiṣẹ́. Wọ́n á yọ motherboard tèmi, wọ́n á yọ sí tiẹ̀, á ṣiṣẹ́." Ó laptop mi ó ṣàtàkù, kò ṣiṣẹ́.
Ẹ dákun, ẹ má bínú o. Ah, wọ́n ń ṣe àwọn Toshiba kan again níbẹ̀. So nǹkan tí wọ́n wá ń suspect pé ó wrong nínú laptop tí wọ́n wá yọ lórí laptop tọ̀hún tó ṣiṣẹ́, wọ́n á fi sórí laptop yín, kò ní ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
But tí yín tí ò ṣiṣẹ́ tẹ̀ tí torí ẹ̀ gbé wá yẹn, tí wọ́n bá fi sínú tiwọn, ó máa ṣiṣẹ́.
Wọ́n wá ní, "Daddy, you have a problem. This thing is beyond an ordinary eye." Ọmọ Ghana ló sọ yẹn fún mi pé kí n lọ wo. Mo ṣe gbé nìyẹn, mo bá gbé kúrò bẹ́ẹ̀. Mo tún lọ sọ́dọ̀ ẹlòmíì, the same thing. So mo wá gbé sílé, mo wá lọ sí hospital níjọ́ kò pẹ́ sí yìí síra. Kí n tó dé, àwọn olè wá burgle ilé.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ẹ rí i pé àwa audible dáadáa tẹ́lẹ̀ bọ̀ ń sìn. Kí ni mic tí a fi ń gbọ́ra wáyé dáadáa ó kú. Ẹ lè mọ̀ pé ìjọ́ni wa ò ní jọ́ni wa yẹn ló fà á. Àrántí pé àti ẹ̀ charge ẹ̀, àti pé kò sí ní full charge. So kí ni yẹn ti kú sí. Audio wa máa yàtọ̀ sí bó ṣe ń bọ̀ tẹ́lẹ̀ bọ̀. Máa bá wọn sọ̀rọ̀ pé káwọn náà bá wa sọ̀rọ̀ sókè kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa. Daddy wa, kí ni speaker yẹn ti bàjẹ́, ẹ wá bá wa sọ̀rọ̀ sókè kí wọ́n lè bá gbọ́ wa dáadáa. Ibi tẹ́ bọ́rọ̀ dé ní ibi kẹ́ tó gbà tẹ́ kúrò nílé.
Mo lọ sí hospital.
Kẹ́ tó dé.
Kí n tó dé, àwọn ẹlẹ́gìrì Àwọn ẹlẹ́gìrì ti wọlé, wọ́n jálẹ̀kùn.
Ọ̀ya.
Ìyàwó mi ò sí nílé nígbà yẹn, ọmọ náà ò sí around. Wọ́n gbé laptop yẹn, wọ́n gbé. Mo dẹ̀ mo tún máa ń àwọn nǹkan kan wà tí mo ń ṣe nígbà tí mo fi ń pawọ́dà. Canvassing la máa ń pè canvassing yẹn. Ẹ máa ta ìwé religious book káàkiri káàkiri, màá máa rìn from one nígbà tí àwọn Jehovah Witness máa ń kọjá lọ. Ẹ ọ̀sán, mo wá ní báàgì kan tí ẹnìkan gbé fún mi. Àwọn captain ló máa ń lò, captain náà, àwọn tó máa ń pilot ní airplane, àwọn captain. Thick bag báyìí, leather, period, beautiful. Wọ́n ṣe délé báyìí tó ní key, ó dẹ̀ ní setting. Wọ́n kàn gbé ọ̀bẹ sí ni náà fàyà víà. Bóyá mo kówó síbẹ̀, gbogbo òwe tí mo sì kó síbẹ̀ tí mo sì ń wọ́n fa ife gbogbo ẹ̀ lọ padà. Wọ́n wá sọ mí sí òkòtò robo. Mo wá padà sí square zero. Ah, kí.
Kí ló ń ṣẹlẹ̀, Ọlọ́run? Ṣé wọ́n ní kí n má fòlú, kí n má tiẹ̀ gbé? 15 years of age ni mo wà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, kò dẹ̀ kúrò. Kò síbi tí a lọ kí bàbá mi kó tó kú. A lọ síbi Ayélálá, a lọ síbo Ẹlẹ́rùn, a lọ sílé ibo la lọ ní Ìrèlè, Ìkálẹ̀, gbogbo ibi tí wọ́n ní agbára téèyàn ti lè ṣe, wọn ò rí ṣe. Kí n má gbàgbé iṣẹ́ rí, àbúrò mi kan wà, Káyọ̀dé ni wọ́n ń pè, àbúrò mi kẹta ni. Ọmọ yẹn mọ̀ brilliant láyé o. He was a genius. Tí wọ́n bá pè yẹn ní genius, kò kí ń common kẹ́ pàdé irú ọmọ bẹ́ẹ̀. It happens maybe once in a lifetime. Wọ́n gbé wárápá lu ọmọ yẹn.
Oh, Olúwa o.
Ìgbà tó wọ secondary school ló bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀ wárápá.
Yes. Bí èmi náà ṣe wọ secondary school tí wàhálà mi bẹ̀rẹ̀. Wárápá yẹn, á gbé ṣánlẹ̀ nínú assembly hall, la máa forí nálẹ̀, a máa ṣe.
Olúwa o.
Ó ṣáà ó dẹ̀ gbìyànjú, ó ṣáà jáde school pẹ̀lú wàhálà yẹn. Ó tún wà ní Ọ̀wọ̀ Trade Center ńgbà yẹn. Èmi náà, Ọ̀wọ̀ náà locate mi sí ìgbà mo jáde teacher training. Torí tiẹ̀ mo ṣe gba nǹkan kan gbé mi sọ́wọ́. Màmá lọ wò, á máa wò mí lé. Tó bá wá nígbà tí mo wá kúrò, tí mo wá sí Ìbàdàn, tó wà ní Ìbàdàn, òun wà ní Sẹ̀lẹ̀. Ó lọ join Sẹ̀lẹ̀ pé Ọlọ́run tí ẹ lè ṣá. Ó ní gbogbo ìgbésí ayé òun ló fẹ́ fi sin Ọlọ́run. Tábúrò mi bá ṣubú báyìí, á gé rẹ̀ jẹ yánnayànna, gé rẹ̀ jẹ. Ẹ̀yin gẹ́ra yín jẹ ní ẹ̀ẹ̀kan péré kẹ́ ò ṣe rí. Gbogbo ahọ́n ẹ̀ lọ́wọ́ egbò, ó máa ń gbé TCP dání, TCP. Oògùn báyìí, àpò bírò, àpò mi ló máa jù sí. Tó bá wá sọ́dọ̀ mi, tí n bá wo, ẹ̀kún á dẹ̀ máa gbọ̀n mí. Ó le débi pé mo lọ bá Ajágbémọ́kèrèfèrí nìbàdàn ńgbà yẹn. Ajágbémọ́kèrèfèrí yóò tí kú, tó mo ti gbúrú ẹ̀ dáadáa. Mo wá lọ pé bóyá lè bá mi wá solution sọ̀rọ̀ ọmọ mi, àbúrò mi. Ìgbà yẹn kò tí ojú ò tí yọ mí lẹ́nu. Mo ní tí so mo dẹ̀ máa dọ́dọ̀ ẹ̀. Wọ́n ní kí n lọ kọ lẹ́tà wá. Mi tí ẹ̀ dọ́dọ̀ ẹ̀. Àwọn òṣìṣẹ́ ni mo rí. Wọ́n ní kí n kọ lẹ́tà, kí n kọ orúkọ mi, nǹkan tí mo fẹ́ ṣe, ohun tí mo bá wá àti gbogbo ẹ̀, kí n sílẹ̀, kí n máa bọ̀, kí n envelope ẹ̀. Mo bá padà lọ, mo san one, bóyá ₦1 nígbà yẹn, consultation fee. Ìgbà tí màá fi dọ́dọ̀ Ajágbémọ́kèfèrí, mo jókòó báyìí, table kan wà báyìí, òun jókòó síbẹ̀, ó wá ṣì kíní yẹn, ó dàbí laptop báyìí. Pépà tó wà lọ́wọ́ mi kò gbà ó. Ó wá ó fún mi ní ìgbálẹ̀, ó ní kí n gé ìka tó size ìka yìí, kí n wá fi sí àárín envelope yẹn, kí n wá fold ẹ̀ lọ́nà mẹ́ta, kí n fi ìgbálẹ̀ yẹn kí n mú dání. Mo máa ṣe bẹ́ẹ̀ o. Tó bá bẹ̀rẹ̀ sí ka kíní yẹn o, gbogbo nǹkan tó wà lẹ́tà ọwọ́ mi yẹn ló kà. Ó kà sí mi létí báyìí.
Tí ò dẹ̀ tú wò.
Ọwọ́ mi ló wà, kò já. Ó wá ní ọ̀rọ̀ àbúrò mi pé ó láwọn tó ṣe, ó ní wọ́n ṣe pa ni wọ́n ní pé wọ́n mọ irú èèyàn tó máa jẹ́ lọ́la, pé ọmọ ológo ni. Wọ́n wá ṣe, wọ́n wá dé ní àgádágodo, wọ́n lọ jù sínú ogun. Wọ́n wá ní kí la máa ṣe. Wọ́n láwọn á bẹ̀ wọ́n pé kí ni bá ọmọ yìí ṣe kán, nǹkan tí wọ́n bá fẹ́ gbà kan sọ. Tí wọ́n bá wá gbà, àwọn òun àwọn ará spirit lọ, wọ́n lọ gbé kọ́kọ́rọ́ yẹn jáde, wọ́n á ṣe, wọ́n wá dá ẹ̀ṣẹ̀ yẹn padà sí àwọn tó ṣe.
orí àwọn tí wọ́n
Ok, kí ló máa ná wa? Ọlọ́run ná mi ní ₦2,000 ńgbà yẹn. Ṣùgbọ́n ₦2,000 yẹn kọ́ la máa fi bẹ̀rẹ̀. Ó ní 22 kọ́bọ̀. Ìgbà yẹn a sì ná kọ́bọ̀ dáadáa. Ó ní ìyókù owó yẹn mi ní fọwọ́ kàn, màá mú 22 kọ́bọ̀ yẹn wá, wọ́n á fi ṣiṣẹ́ yẹn. Tí wọ́n bá parí ẹ̀, ìyókù 1,978 or so tó kù yẹn, ibi tí n bá fi sí, mi ní bá ń bẹ̀ mọ́. Tí wọ́n bá ti parí iṣẹ́, ihun tí wọ́n máa lò ni màá bá ń bẹ̀. Mo wá padà wá, mo wá ṣàlàyé. Mi ò mọ̀ lówó yẹn o. Ó dẹ̀ mi gbọ́dọ̀ yá owó, mi gbọ́dọ̀ jí owó, mi dẹ̀ gbọ́dọ̀ ta property. Gbogbo salary mi ò dẹ̀ ju ₦200. Àmì 200 ńgbà yẹn.
Ẹ rí owó tẹ́ ẹ fi lè ṣe kíní yẹn.
Mi ò rí owó yẹn títí títí. Mi ò rí. So nígbà tọmọ yẹn máa kú ṣá, ṣọ́ọ̀ṣì ló ó máa ó kò sí instrument tí ọmọ àbúrò mi ò lè. Ìwọ ni guitar o, ìwọ ni piano o, ìwọ ni accordion o, anything wáyà, àbúrò mi wà pa. So wọ́n máa ń rent ẹ̀ ní gbogbo Sẹ̀lẹ̀ nìbàdàn. Ìjọ tó máa kú, ìjọ Thursday, wọ́n lọ ṣe naming ceremony nínú church kan ní Àǹfààní. Sẹ̀lẹ̀ yẹn wọ́n láǹfààní nígbà yẹn, but tó ti kúrò bí wọ́n ti, mo rò pé wọ́n ti lò bẹ̀ fún nǹkan mi. Ibi tó ti ń ta guitar tó so guitar yẹn mọ́rùn báyìí pẹ̀lú sùtánà, ó nalẹ̀ ní straight. Ó bẹ̀rẹ̀ sí já parapara tí wọ́n Wá lọ so màrìwò mọ́ lọ́wọ́ méjèèjì láti lẹ́sẹ̀. Friday night mo tó gbọ́ àjẹjọ wà ń bàdàn àti máa débẹ̀ tí máa lọ gbé àbúrò mi ojú. Mo ṣe ní kí n gbé bá ó ké ní ó ké lóhùn rárá. Mo yà gbé lẹ̀, ó ṣàbá mi gbé sínú mọ́tò, àbá gbé odò Olùsànyà hospital ní Ring Road. Àtà débẹ̀, wọ́n gbà síbẹ̀. Mo sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú. A máa ké bí màálù lóru. A ní ta ló ń ṣẹ̀? Kí ló ń ṣe? Kí lẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ tí wọn ò dẹ̀ ṣàánú? Ká má ṣáà fọ̀rọ̀ gùn lọ. Ìgbà tí máa jí láàárọ̀, mo ní kí n lọ sáré kò tí ì wá o. Mọ́ tí mò ń bọ̀, Ọlọ́run á ṣe o, nǹkan kan. Kí n tó dé, ó ti lọ. Bọ́mọ yẹn ṣe bá mi waste life ẹ̀ dànù nìyẹn. Ìyẹn is one of the most trying period of my life. Anytime tí n bá rántí ẹ̀, Káyọ̀dé àbúrò mi yẹn, ẹkún á dẹ̀ máa gbọ̀n mí lórí ìjókòó, even up till now, because he's a very kind, lovely and dynamic young boy. Ah! Ikú ẹ̀ máa dùn mí. Èmi ni mo fọwọ́ ara mi lọ sin àbúrò mi Ìbàdàn. Sango Cemetery lásán sí.
Ọ̀rọ̀ ojú yẹn ò tiẹ̀ tí ì wáyé
Kò tí ì wá. Ṣe nígbà tójú máa bẹ̀rẹ̀, church ni mo wà. Bábúrò mi ṣe wà ní church yẹn náà. Church ni mo wà tí a ti ń kọrin tá a yan Ọlọ́run lógo. Àfìgbà kan tójú mi ṣe wìí. A dẹ̀ máa ní screen tá a máa ń bí mo mi sí àti Bible tá a máa ń kà, a máa wò lórí screen. Mi ò bá rí pé mi rí nǹkan kan mọ́. Ah, 2011 mo wà ní church níjọ́ yẹn. Kí leléyìí? Olúwa ṣàánú mi, Ọlọ́run, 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 má má jẹ́ kí n ṣe. Nígbà tó yá, eléyìí ó padà fẹ́rẹ́fẹ́, eléyìí ò padà wá mọ́. So eléyìí tó wá padà yẹn, mo wá bẹ̀rẹ̀ sí sá káàkiri hospital, from one hospital to the other, from one specialist hospital. Mo ṣáà ń lọ káàkiri gbogbo Ghana, gbogbo Accra, ìjọba síbẹ̀ ń lọ díẹ̀ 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 díẹ̀. Ah, ìyàwó àtọmọ bá mi dá sí, màá lọ láàárọ̀, wọn tiẹ̀ ní bá mo ló bá dé nǹkan kan kò sí. So ló bá yá. Ìgbà tí mo rí pé mo ti lò 2.5 years looking for solution, that was from June 2011 lórí December 2013, ó tó kí n máa lọ lé. Ó yá, ẹ̀yin èèyàn, ṣé ẹ má bá mi lọ? Wọn láwọn ò wá.
Àwọn ìyàwó yín?
Ìyàwó mi àtọmọ wọn takú, wọn láwọn ò wá o. So I went with my wife and my children and I came back empty handed alone. Ó dà, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Ruth, àbí kí Ruth tó bọ́kọ lọ, tó jẹ́ pé òun nìkan ló padà, kò sọmọ, kò sí. Èmi náà ò padà pẹ̀lú ìyàwó àtọ̀ mi mú nǹkan kan dání padà, àfi Ghana must go ni mo gbé dání tí mo ń bọ̀.
Olúwa o.
Mo dẹ̀ débí, àtúnkẹsẹ̀ bọ́, àtúnkẹsẹ̀ bọ́ títí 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 ojú yẹn wá fi lọ wẹ́lo.
Tó fi lọ tán.
Ó lọ pátápátá. Mi wá rí anything mọ́. Mi dẹ̀ níṣẹ́, mi lábọ̀. Ìgbà yẹn mo sì ń gbé ní Ọ̀tà. Ìgbà tó wá dé level kan, mo wá sọ fún Ọlọ́run, mo ní, "Bàbá, ó tó àsìkò," torí obìnrin tó wà lọ́dọ̀ mi gbà yẹn, tó bá ti jáde lọ láàárọ̀, ó dalẹ́ around 7:30 kó tó dé. Láti ṣe oúnjẹ lẹ̀, oúnjẹ kan ní máa ń jẹ. Tá a bá rí oúnjẹ mi o, èmi nìkan, mi ò lè wo tẹlifíṣàn, mi ò lẹ́ni tí mo lè pè, kò sẹ́ni tó ń pè mí, mi ì lẹ́bí, mi ì lára, mi ì lọ́rẹ̀ẹ́, ọmọ ò pè, ìyá wọn ò pè. Ah, ó wá dé, mo wá pe bàbá, mo jáde tíwájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe pàtà. Ìyẹn Daddy God ni o. Mo wá fún Ọlọ́run ní ultimatum. Mo ní mo fún yín ní 6 months, kẹ́ ẹ wá nǹkan yẹn sí ọ̀rọ̀ mi. Tí within 6 months from today, ìsádà kẹ́ ẹ tú mi sílẹ̀ inú ìhámọ́ tí mo wà yìí, ọ̀ kẹ́ ẹ kúkú mú mi kúrò lórí ẹgbẹ́, torí mi ò rí nǹkan tí mo ń ṣe, mi ò rí rárá. Mo wá bẹ̀rẹ̀ sí ka date. Mo wá rán àwọn boys kan ládùúgbò tán máa ń gun ọ̀kadà kan ló bá mi ra sniper wá. Mo wá ra, mo gbé pa. Wọ́n ní kí mo fẹ́ fi ṣe àmúlá yẹn pọ̀ nílé wa tí mo fẹ́ pa. Mo wá gbé pamọ́. Lady tó wà lọ́dọ̀ mi kò mọ̀. Mo wá ń ka date. Ìgbà tó kù ọ̀la jọjọ́ pé March 18, 2019, "Daddy, ọ̀la ni D-Day o. Tí n bá gbúròó yín láti bẹ̀rẹ̀ dọ̀la, mo lọ nìyẹn. Ẹ lè di mímọ́, ẹ lè di mọ́lẹ̀ o." I was totally fed up. Kò sí, ilé ayé ti sú mi pátápátá. Kò sí nǹkan tó entice mọ́, kò sí nǹkan. Kí ni mo ń ṣe? Mo jókòó, mi ríran látọ̀rọ̀ ìdálẹ́ òkùnkùn. Mo jí, mi mọ̀ tẹ́ pé òkùnkùn kò sí yàtọ̀, òkùnkùn ní prim prim. Gbà tó di àárọ̀ ọjọ́ kejì, March 6, 2019, lady yẹn ṣe rice, ó ṣe ọbẹ̀, ṣe gbé rice orí table, lọ. Mi ìjẹ́ o, mi fẹ́ kó ba Iṣẹ́ tí mo fẹ́ ṣe jẹ́. Mo bá lọ gbé oògùn yẹn níbi tí mo gbé sí. Àyà mi ò já, ẹ̀rù bà mí, mo kàn jókòó. Mo ti ṣe ìwọ̀nba aṣọ tí màá fi sin òkú mi. Ìwọ̀nba tí owó tí mo ní nígbà yẹn, ₦55,000. Mo ti lọ gbà á, mo ti kó sínú cupboard. Mo dẹ̀ ti, mo ti kọ, mo ti, ìgbà yẹn kò tí mi lè lo Android. So mo ti type ìwọ̀nba bí mo ṣe fẹ́ kán ra pósí, kán ra ilẹ̀ 10,000, kán ra pósí, kán pákó bí méjì mẹ́ta, ká ṣáà lo 55,000 yẹn. Ká má dẹ̀ pé ìyàwó àtọmọ mi pé mo ti lọ. Ìfẹ́. Mo bá jókòó, mo bá da kíní mu. Mo bá jókòó, mo ń retí kó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ìgbà tí mo dààmú tán ni o, pátápátá porogodo, ẹ̀rù dẹ̀ bà mí pé à, ìjọba, wà mí sí ìjọba ọ̀run, ẹ̀ wá lọ. Ibi tí mo wà yẹn, ó worse ju ọ̀run àpáàdì. Kí kú máa lọ. Kí láǹfààní ẹni tó wà láyé tí ò wúlò fún kankan? Màá wà nínú ilé, aáyán wá kógun dí mi mọ́, wà á yán lóru. There was a day mo ní láti lọ pe landlord pé wọ́n tún ti dé o. 32 aáyán. Wọn, àwọn bí kan, àwọn kan wà sitting room mi, àwọn kan wà ní yàrá. Ìgbà yẹn kò sóbìnrin kankan lọ́dọ̀ mi, 4 months mo fi wà tí ò sóbìnrin kankan. Ọpẹ́lọpẹ́ ìyàwó landlord àti àwọn kankan ló máa bá mi ṣe oúnjẹ, tí wọ́n máa bá mi warm oúnjẹ. Náà bá dé lóru yẹn, aáyán ríran, èmi ò ríran. Ẹ̀fọn ríran, èmi ìyẹn ó pẹ̀lú àwọn kan tó bí mi nú. Mo ṣe da májèlé yẹn jẹ nìyẹn. Mo da jẹ, mo jókòó sórí bed. Mo ti mú white lace tí wọ́n máa fi sìnkú mi, mo ti gbé sórí bed. Mo bá ti sọ̀rọ̀. Ìgbà tí mo rí pé kíní yẹn ti ní effect gan, mi ì dẹ̀ fẹ́ kú sínú ilé yẹn kí n má pèkú lé ilé onílé. Torí bàbá yẹn ṣèyàn sí mi, retired sójà ni, a kò like mi burúkú burúkú.
Ẹ fẹ́ kó sínú ilé ẹ̀.
Mi fẹ́, mi fẹ́.
Ẹ fẹ́ kú sínú ilé ẹ̀, ẹ fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́.
Mi fẹ́ bà orúkọ, mi dẹ̀ fẹ́ stay nílé yẹn. Ah, ilé tó fẹ́ rent, èèyàn kan mọ̀ kú síbẹ̀. Mo wá decide pé kí n jáde lọ. Tí n bá ti jáde kúrò ní gate wa, ìgbà tí n bá ń lọ títì, màá ṣubú sí títì. Káwọn èèyàn tó dé, "Ee, ee, ee," èmi ti lọ ń tèmi. Mo ṣe jáde kúrò nínú ọgbà, mo ṣe fẹ́ ní kí n ṣí small gate yẹn báyìí. Ní bàbá rí mi, ó wà níta. Kò dẹ̀ kí n sábà dúró síta ní time yẹn. Ah, ó ní Papilo, Papilo ló máa ń pè mí. Ibo ló dà? Sorry, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sókè. Papilo, ńbo lẹ ń lọ? Ẹnu mi ti ń lọ. Ah, kí ló ṣe tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀? You should have done that.
Ẹ ti sọ pé ẹ ti mu poison.
Mo sọ fún, mo ní mo ti gbé májèlé jẹ. Ah, má ò bá má ṣe bẹ́ẹ̀, ló bá fà mí padà wọlé. Ó ní kí n jókòó, mo ní mi jókòó. Kó tẹ́ mi sílẹ̀ lẹ̀ irú ìta báyìí. Lẹ́lẹ̀, wọ́n sì cement ẹ̀, mo sùn síbẹ̀. Mo ti lọ ń wá iye madam mi, wọ́n ń wá kiri, wọ́n ń pe fóònù. Gbogbo yẹn mi ì gbọ́, gbogbo ẹ ti ń lọ. Mo ti ń lọ, mi ì sábà gbọ́ ohun tí wọ́n ń sọ mọ́. Ahọ́n mi ti bẹ̀rẹ̀ sí í ṣí, ahọ́n yẹn ti lọ, ó wá ti ń yọ síta. By the time tí madam máa fi dé, tí máa ṣe, mi ì gbọ́ nǹkan kan mọ́. Títí tí wọ́n fi gbé mi jù sínú mọ́tò. Tí wọ́n gbé mi ó dọ̀nà Ọ̀tà General Hospital. Ìgbà yẹn òjò ńlá kan tó wá bẹ̀rẹ̀ sí í rọ̀. Débi pé nígbà tá a dé hospital, wọn ò lè gbé mi jáde. So wọ́n láti lọ, ìgbà tó yá wọ́n lọ gbé stretcher wá. Wọ́n bá ṣá òjò yẹn yá, wọ́n wá gbé mi sí orí stretcher, wọ́n lọ pe doctor. Ìgbà tí doctor máa dé bẹ̀, tí wọ́n test, tí wọ́n ṣe everything, wọ́n ní BID. BID means brought in dead. Pé òkú tí ẹ gbé wá yìí, ó ti kú kó tó débí. Wọ́n bá daṣọ bò mí. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí wá kí èmi ò gbọ́ nǹkan kan, mo ti lọ. The blood has ceased, the water has dried up, everything collapsed. Wọn ò ní space nínú mọ́ṣúárì nígbà yẹn pé táwọn èèyàn bá wá evacuate òkú wọn, wọ́n á gbé mi síbẹ̀. Ibi tí mo sùn sí lórí stretcher, about 7 hours later, I can notice pé ẹnìkan wá kọjá, ó rí pé ọwọ́ mi, ìka mi move. Ló wá súnmọ́ pé, ah, ẹni tó wà níbí ó mà dà pé ìka ẹ̀ move. Ló bá lọ pe nurse. Ìgbà tí nurse dé, ìka ò tún move mọ́. Bó ṣe pé ẹ̀ǹdà kó máa lọ, lọ́wọ́ yẹn tún move. Òun náà tún, ló bá lọ pe doctor. Ah, doctor ní this is unbelievable. Náà bá bẹ̀rẹ̀, náà bá bẹ̀rẹ̀. Wọ́n ní ká kọ́ lọ ra drip kan wá. Ẹyọ kan ₦10,000. Wọ́n sì dá sí bábá gbúrúrú, ó jò, ó jò dànù ni. Wọ́n tún lọ ra mí ₦10,000. Àkọ́dé gbogbo yìí náà sọ fún mi nígbà mo jí o. So mo ṣe wá.
Ta ló fa àwọn owó yẹn lẹ̀?
Ara 55,000 tí mo fi lẹ̀ yẹn ni.
Okay.
Ara ẹ̀ ní. Ṣé ẹ mọ̀ pé mi ì tí kú, wọn ò tí lè sa ra pósí, wọn ò tí ra ilẹ̀. So àwọn landlord mi ti bẹ̀rẹ̀ sí make arrangement bá ṣe máa wá ilẹ̀ rà and so on. Bá ṣe kó oxygen bò mí nímú ní gbogbo ara nìyẹn pa.
So ìgbà tí mo wá ń jí bọ̀, ọ̀fun kan wá gbẹ́mí, ó gbẹ́mí bí ẹ pé mi ti mu omi for the past 10 years. Ọ̀fun yẹn wá gbẹ́mí, mo wá bí mi lè sọ̀rọ̀. Wọ́n ti fún mi ní drip blood, wọ́n tún fi omi sí, wọ́n fi gbogbo ẹ̀. Wọ́n ní, "Ẹ má fún lómi o." Wọ́n, doctor, "Ẹ má fún lómi o. Tẹ́ ẹ bá fún, the last gap ló wà yìí o. Tẹ́ ẹ bá ti fún, ó fẹ́ wá ṣe báyìí báyìí ni o. Ẹ má fún lómi." Mi ìrú ẹ̀ ní sà, ọ̀fun mi ò gbẹ́mí rí bẹ́ẹ̀. Ó dé stage, èmi ò mọ̀ pé, mi mọ̀ pé ẹ̀jẹ̀ ni mo wọ́n blood mo kàn fáyọ, mo kàn gbé sẹ́nu ni, omi ni mo pè é.
Ni wọ́n fún
Náà bá gbà lọ́mi pé kí, "What is this?" Náà bá di ọwọ́ mi mọ́lẹ̀. Ká má ṣe àfọ̀rọ̀gùn lọ, mo bá padà sáyé. Finally, mo délé tán, mo bọ́ lọ́rùn jà gan. Mo ní, "Bàbá, kí ló ṣe yín gan? Kí ni kí lẹ dá mi padà sí kí lẹ dá mi padà wá ṣe gan? Ẹ sọ fún mi. Mo pè yín, ẹ dá mi lò. Mo wá dé hospital tán, mo fẹ́ kú, ẹ tún wá ẹ wá kọ́ mi. Ta ló invite me?" That was how I was talking to God because I was so annoyed. So gradually mo recover. Ìgbà tó yá, mo ní yẹ kí n padà sí Ondo in case tó lè bá kú, kò ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá owó káàkiri. Mo ṣe wá sílé nìyẹn. But in the course of time, mo wá notice pé mo máa ń lá àwọn àlá. Ṣé mo ṣe wà yìí, mo notice pé ojú méjì lèèyàn ní. A ní nǹkan tá ń pè ní ojú inú àti ojú ìta. Ojú ìta lẹ́yìn fi ń wò mí báyìí, ojú ìta ní gbogbo yín fi ń wò mí. Tèmi bá sùn, sẹ́yìn bá sùn sìn, ẹ̀ lálàá. Ẹ̀ tó bá mọ̀ làálàá, ojú inú yẹn lẹ fi ń lálàá. Ojú ìta ti close, ó ti parí iṣẹ́, so ojú inú will take over, but ẹ lè lo ojú inú láti rí iná ta. So ojú ìta mi ni wọ́n block. Tí n bá sùn, màá lálàá, mo lè ra mọ́tò brand new. There was a time mo lálàá, mo ra mọ́tò brand new tí méjì, like ó kéré bíi Jetta yẹn, brand new tí ẹ̀rọ bá láàrin ọ̀sẹ̀ kan, wọ́n jí méjèèjì gbé lọ lójú àlá. Mo ra mọ́tò ọjọ́ kan ẹ̀mẹ́, mo ra mọ́tò mẹ́ta. Màá kọ́lé ilé ilé, mo lè kọ́lé ńlá sórí 1 or 2 acres of land. Màá tún máa dúpẹ́ pé, "Ha, Olúwa, sóhun tèmi sì máa da majestic super building tí wọ́n máa fence around." Màá jí, màá rí pé àlá ni, màá rí pé àlá ni. Àìmọye ìgbà tí màá wà ní plane, àìmọye ìgbà tí màá máa address mammoth crowd of ènìyàn. There was a time mo wà lójú àlá, àwọn èèyàn yẹn ti péjọ, wọ́n pọ̀ bí ìgbà tí yẹn wà ní stadium, wọ́n ti ṣe podium síbẹ̀. Mo wá ń bọ̀ ní tèmi jẹ́jẹ́ mi, àwọn ló ń bọ̀ yìí, òun ló ń bọ̀ yìí, òun ló ń bọ̀ yìí, òun ló bọ̀ tí mo bọ̀ yẹn. Mo bá ferege nọ́bẹ̀ sí lé mi. Mo bá, fortunately, upstairs yẹn wà báyìí, ìsàlẹ̀ police station. Mo kàn kó wọ police station, mo bá sápá sábẹ́ abẹ́ table wọn, counter. Àwọn yẹn bá dé, "Kí lọ́gbẹ́ni ṣe?" Kò sí, kò ṣe. Àwọn là ń dúró látàárọ̀, àwọn ló fẹ́ address wa. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni, jáde." Wọn ní òṣè wọn lọ address wọn. Mo ṣe tẹ̀lé wọn nìyẹn. Mo ṣe gorí podium báyìí, gbogbo wọn kàn dákẹ́ ni. Mo bẹ̀, mo tún tají. Kí làwọn àlá mi, bàbá? Síbẹ̀ mi ò rí interpretation, mi rẹ́ tó máa túmọ̀ ẹ̀ fún mi. Ìgbà míì mo lè máa lọ. There was a day mò ń lọ láàrin ìlú, àwọn group of people méjì ń jà, bóyá bíi cultist méjì nàbà ìbọn, òkú ti sùn lọ. Èmi dẹ̀ ń lọ yẹ́yẹ́ tèmi, ìmọ̀ kọ́kọ́ àgbà tí wọ́n rí mi báyìí, wọ́n kàn dàbọ̀n bò mí ní AK-47, pàràpàpà gbogbo. Kí ni mo ṣe náà? Mo wá ṣubú lẹ̀, mo ṣe ṣubú lẹ̀ báyìí tán lọ, àwọn ti rẹ́yìn yẹn. Mo bá ṣe aṣọ mi báyìí, gbogbo ẹ̀ta àbọ̀ yẹn wọ́n bẹ̀ sí jábọ̀ jábọ̀ jábọ̀. Mo bá dìde, mo lọ. Kò pẹ́ náà, mo tún dé another place, mo tún bá wọn pàdé, another group. Ní woman kan ní, "Ẹ̀hẹ́n, wo òkú àbí?" Tó bá gba ìbọn lọ́wọ́ ìkànnì wọn, tó bá ní, "Lẹ́ni, I will get rid of you." Mo bá ló bá tó bẹ̀, mi ò ṣẹ̀yìn, mi ò ròyìn, kí lẹ̀ ń ṣe yìí? Síbẹ̀ náà wọ́n yin ìbọn yẹn, wọ́n tún lọ tán. Mo tún dìde, mo tún gbọ́n ẹ̀ta yẹn nù. Kò ní ìkú.
Lójú àlá.
Lójú àlá. Mo ń lọ síbì kan, bóyá mo ń lọ ṣe wàásù, mo dáhùn pé mo gbé Bíbélì àbí nǹkan ọ̀dá ni. Mo bá já sí àárín igbó yẹn. Ẹ bá rí àwọn tractors, àwọn bulldozers, àwọn mọ́tò tá fi ṣe construction, ó ti wà ní igbó, tí wàá kún bò àwọn wọn ibẹ̀. Construction site ni. Ilé tí wọ́n fi ṣe bí ọ́fíìsì, àwọn kan wá take over, bí bandit ni wọ́n. Wọ́n ti clear bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wá clear ẹ̀ mọ́ dáadáa. Mo kàn jálù àárín wọn ni. Mo bá kí wọn, wọn ò dá mi lóhùn.
Èmi bá lọ tèmi. Mo kàn rí pé mo ṣe move síwájú báyìí tí mo ṣe lọ the next village mo ń lọ. Náà bá bẹ̀ sí rọ́bùdó ọfà. Wọ́n ti ta ọfà báyìí sí mi. Ọfà yẹn wá wá gbèrè, àwa hangs sófurufú. Wọ́n tún tà mí, àwa gbèrè, èmi wá dúró, mi move. Ọfà yẹn wá hang síbẹ̀, kò dọ́dọ̀ mi, kò jábọ́, kò wálẹ̀. Ẹnìkan wá ń bọ̀, ó fèsì mi, máa yẹn ọ̀gá wọn nìyẹn. Wá rẹ̀ músẹ́ àwọn ẹ̀rín ẹ̀rín èké yẹn. Òṣèré yẹn wá dọ́dọ̀ mi, ó wá mú mi dání níbi waist báyìí. Ó wá tọ̀nù pé àjọ ń padà ṣé bẹ́ẹ̀ ń kájọ rìn. Ó wá wò mí, ó ní mo máa rò pé mo lágbára nìyẹn. Ó ní ṣé mo mọ̀ pé òun lè pa mí síbi tí mo wà? Mo ní ṣé ìwọ yìí, ìwọ ẹ̀ á pa èmi? Mo ní bàbá ńlẹ̀ ò lè pè é. Mo ní tó bá ṣe é, Ọlọ́run fún ẹ ṣe ni, but ìwọ kọ́ ló máa pa mí o. Ikú tó máa pa mí àwa látọ̀dọ̀ Ọlọ́run. Ó wá mi rí báyìí, ó ní ẹ jẹ́ kó máa lọ. Bí mo ṣe yọ ọ̀sẹ̀ yẹn, àwọn ọfà yẹn bẹ̀rẹ̀ sí jábọ́ sílẹ̀ lẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Mo lọ, mo tún tají. Kí lélẹ́yìí now? Kò tán bẹ́ẹ̀ o, kò tán o. Ẹnìkan kú ní oko ibì kan, village yẹn. Máa yẹn àgbẹ̀ ni, ó dẹ̀ máa ń kọ ọ̀pẹ. So àwọn èèyàn tó àwọn family ẹ̀ wá fẹ́ lọ from another village láti lọ bá wọn kẹ́dùn. Wọ́n wá line up, wọ́n lọ. Èmi wá wà lẹ́yìn wọn. Mo ṣe wà lẹ́yìn wọn, mo rí pé ìrìn wọn yẹn slow. Mo kàn gbéra ni tó máa ń fò lófurufú. Bẹ́ẹ̀ ṣe wò mí, mo máa ń fò gan without any hindrance. Máa kàn bára mi lófurufú with speed. Mo kàn gbéra ní fíà, mo bá gba orí wọn kọjá. Mo bá dé center ibi tí wọ́n sin òkú yẹn sí. Ìdí ọ̀pẹ ni, ọ̀pẹ báyìí wọ́n ti ṣe, ó ti tó bí ọjọ́ mélòó kan, bóyá bí ọ̀sẹ̀ kan àbí 2. Mo ṣe débẹ̀, wọ́n ti sin, wọ́n ti da màrìwò lulẹ̀, wọ́n ti. Mo bá débẹ̀, mo wá wà suspended ní ìwálẹ̀ o. Mo wà suspended. I have the power to be suspended. Ìyẹn mo bá pe orúkọ ẹ̀, ìwọ lágbájá báyìí báyìí tó wà mẹ́rin, dìde, ọjọ́ ikú ẹ̀ ò tí ì pè, padà sínú ilé ẹ̀. Ní àwọn màrìwò yẹn ṣe rúrúrú, ló bá ilẹ̀ bá lànà, ló bá jáde padà sílé ẹ̀. Mo bá lọ, ìyẹn lọ bẹ́ẹ̀. Màá tún jí, màá tún ní kí ló ń ṣẹlẹ̀, ìwọ Ọlọ́run, kí ni gbogbo àlámọ̀ yìí? Ìka ṣẹlẹ̀, mo ń kọjá ládùúgbò, àwọn méjì wá bára wọn jà, ìkan wá lù kan pa, obìnrin lẹ́ńtà pa yẹn. Èrò wá kún bìbà níwájú ta. Kí ló ṣẹlẹ̀ ń bí? Wọ́n náà méjì mà ló já o, bóyá ọkọ àti ìyàwó náà, ìkan ti lù kan pa o. Mo ní òkè. Mo bá wọlé, mo bá lóòótọ́ ó ti wú síbẹ̀ gbùdùgbù. Mo kàn fà ọwọ́ ẹ̀ ní, arábìnrin, dìde. Bí mo ṣe sọ, ó kàn tají, ó kàn jí ni. Mo bá jáde. Mi tiẹ̀ wọ́n mi ìdúró kàn interview mi. Mo ṣe lọ nìyẹn. Ìgbà míì màá wà lójú àlá, màá máa fò kiri, màá wá lọ sí orí òkè. Mo lè lọ sí the topest topest mountain, màá wá lọ land bẹ́ẹ̀, màá máa wo gbogbo nǹkan tó ń lọ nísàlẹ̀, àwọn ẹja inú bú, àwọn nǹkan kan, àwọn ẹranko ńláńlá, màá máa wò wọ́n báyìí. Tí n bá sinmi dáadáa tán, màá kúrò ńbẹ̀. There was an occasion, máa kan wà ní ìgboro, máa yẹn ní agbára burúkú nílùú yẹn, wọ́n bẹ̀rù ẹ̀. Ó ní ẹṣin méjì white tó wá fẹ́ jáde. Gbogbo àlá tí gbogbo mo sọ yìí, mò ń rí mo ṣe ń sọ̀rọ̀ yìí, so I can relate. So tó bá fẹ́ jáde, tó bá ti gun ẹṣin ẹ̀, ẹ̀ ní rí mọ́, ó máa máa rìn lófùfú ni, á wà invisible. Ó wá rán ọmọ bíi mẹ́sàn-án mẹ́wàá kan sí mi, àmọ́ yẹn ojú ọmọ ọdún 9 8, pé kán lọ tán torment mi, kán lọ fi mí ṣe yẹ̀yẹ́. Ó mọ̀ pé mi náà lágbára, ṣùgbọ́n mi kò mọ̀ pé mi kì í mo I kept my cool. Bọ́n ṣe dé, àwọn yẹn, bàbá jáde síta, ẹ̀yin kì í yá dára wọn yín kankan gbà wọ́n. Mo lẹ́yìn tó rán yín iṣẹ́ òjò ní lọ́jọ́ ọjọ́ ìsìn ẹ̀ pé ẹ jókòó sílẹ̀ bẹ́ẹ̀, ilẹ̀ má jẹ́ má release wọn, lẹ jẹ́ kán lẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ yá ẹ jókòó. Bẹ́ẹ̀ ni wọn ò lè dìde mọ́. Mo bá gbọ̀nà ilé bàbá yẹn lọ. Mo ṣe débẹ̀, mi bá ìyàwó ẹ̀, mo bá ìyàwó méjì lónìí, mo bá ìkan pàdé. Ẹ̀rù wá bà á pé ah, ta ló láyà, ìyẹn ìyàwó ẹ̀, tó lè wá sílé ẹkùn nílùú. Mo ṣe dúró pé ọkọ ẹ̀ kan tó ní, mo kàn rí tó ń bọ̀ látọ̀kan ni, kò sẹ́ni tó rí o, èmi ti rí. Bó ṣe ń bọ̀ kùtùpà kùtùpà kùtùpà, inú bí, ó ń bọ̀ pẹ̀lú ìbínú. Bó ṣe déwájú èmi, mo fà, mo kàn wọ́ lulẹ̀ ní gbìyà látòrí ẹṣin. Bó ṣe mo bá gbàǹpà, mo ní ní ayé ẹ, kí mo sọ ní ayé ẹ, má tún dán kàtó dáhùn gbogbo gíragíra ẹ, jẹ́ kó má ta sí mi o, mi ò ṣẹgbẹ́ o. Kò dé sọ̀rọ̀. Mo tún gbà lẹ́ẹ̀kejì, mo bá lọ. Ìyàwó ẹ wá ń wò pé ah, irú èèyàn wo lélẹ̀ tó lè confront ọkọ mélòó ló fẹ́ kà now.
Àwọn yẹn lọ bẹ́ẹ̀. There was a boy, ìyá ẹ̀ ń ta buns oúnjẹ. Ọmọ yẹn yẹ bí ọmọ ọdún 9 sí 10. Mo wá fún ọmọ yẹn pé kó ta buns fún mi, kò wá sọ̀rọ̀. Tá a gbà kó fún mi change, ó kàn wò mí ni. Ìyá ẹ̀ ní kí n má bínú pé kò gbọ́rọ̀, kò dẹ̀ lè sọ̀rọ̀ láti kékeré ẹ̀. Mo ní má ṣe. Mo bá mú ọwọ́ méjèèjì, mo bá fi síbi etí ẹ̀ ń bì. Mo wá ní, mo bá pe orúkọ ẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ lanu, ó dẹ̀ gbọ́ instantly. Mo dẹ̀ ra kúrò ńbẹ̀ jẹ́jẹ́, mo gbọ̀nà lé mi lọ. So èyí tó wá ṣe bámbámbá rí ẹ̀ ní kí n máa bá igi sọ̀rọ̀. Ní June 20 this year, this June tó kọjá yìí, mo wà lójú àlá, mo ń bọ̀ ní ọ̀nà oko yẹn, mo ń lọ sí ìgboro. Ẹnìkan wá pàdé mi lọ́nà, ó gbé nylon bag dání, wọ́n ti aṣọ wà nú ẹ̀. Ó wá ní kí n gbà pé kí n bọ́ aṣọ ọrùn mi tí mo wọ̀ yẹn, kí n kó sílẹ̀, kí n wọ èyí tí wọ́n ṣẹ̀ gbé fún mi yẹn. Aṣọ yẹn mà beautiful o, very beautiful ankara long sleeve. Ó tún wá, wọ́n tún fi cufflinks wọ́n fi sí. Mo ṣe wọ̀ tán, mo bá tèmi lọ. Mi ì rí onítọ̀ yẹn mọ́. Mo débì kan, ẹ̀mí yẹn ní kí n sọ̀rọ̀ sí igi yẹn pé a kó bend down. Mo ní ìwọ igi tó dúró yìí, ó yá, forí balẹ̀. Igi bá ṣe báyìí pẹ̀lú gbogbo ewé orí ẹ̀, ó yá padà, ó tún padà. Mo sọ sí kejì, same. Ó ní kí n pàṣẹ fún oòrùn, oòrùn rẹ̀ ti wọ̀, kí n pàṣẹ fún oòrùn kó jáde. Mo sọ, ìwọ oòrùn tó wọ̀ yẹn, jáde síta. Ó bá jáde, kó padà. Ó ní kí n pàṣẹ fún òjò. Ibi tí mo dúró sí, mo wá pẹ òjò, ó yá bẹ̀rẹ̀ sí òjò yẹn wá rọ̀ sí mi. Mo ní má rọ̀ débi tí mo wà yìí, fi bí ìsílẹ̀, rọ̀ síbòmíì, rọ̀ sí àgbègbè, but má dọ́dọ̀ mi. Ó ṣe bẹ́ẹ̀. Mo bá jí, mo ní, mo bá kúnlẹ̀, Ọlọ́run, gbogbo nǹkan tí mò ń wò yìí, tí mò ń rí, kí ni ìtumọ̀ ẹ̀? Meanwhile, tí n bá pe àwọn kan tí wọ́n, torí mo máa ń gbọ́ àwọn oríṣiríṣi nǹkan báyìí lórí social media, tí wọ́n á gbá àwọn èèyàn wá, ìwọ náà ti gbá àwọn èèyàn bẹ́ẹ̀ wá rí, tí màá pè wọ́n. Tí wọ́n bá ní kí n mú orúkọ ìyá mi àti orúkọ mi wá, tí n bá ti send ẹ̀ sí wọn, ó mọ̀ tán o. Wọn ò mọ̀ ní dá sí mi mọ́ o. Ó di pé kọ̀ kí n máa pè wọ́n ká má gbé kọ̀. Èmi máa pè á ní, ta ló ń sọ̀rọ̀? Èmi ẹ̀ méjì ti sọ̀rọ̀ o. Ó ti dá mi mọ̀ o. A ti ṣe o. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ta lẹ ló ń sọ̀rọ̀ yẹn ná? Ta ló ń sọ̀rọ̀? Mi gbọ́ yín o, mi gbọ́ yín o. Mi àkànkọ́ tiẹ̀ tí n bá kó padà kò ní gbé. Ó dà ibi méjì mo lọ tàbí mẹ́ta tán ti ṣàlàyé fún mi. Máa kan wà, ojú mi ò tiẹ̀ tí ì lọ́ngbà yẹn rárá. Tí mo lọ bá lóńdó ìgbà yẹn, mo sáré west Ondo 2013 àbí 2011 or so. Mo wá débẹ̀, ọ̀rọ̀ iṣẹ́ mo bá lọ, ẹ jọ̀ọ́ sà, kí ló wá? Ah, ó ní ṣé ìwọ ni? Ó ní wọ́n ti wá ṣáájú mi síbí. Ó náà ti wá bá wọn pé ẹni tó ń bọ̀ yẹn o, kó má dá sí o, pé àwọn náà wà ní ọ̀rọ̀ náà. Ó lóun wá béèrè lọ́wọ́ pé kí ni ìwọ òjò yìí dúró sá, àní kò sì mú sùúrù. Ah, ó ní òun wá sọ fún wọn pé kí ni ọ̀gbẹ́ni ṣe fún yín? Ó náà sọ pé kó má béèrè question nonsense lọ́wọ́ àwọn. Ó lóun wá sọ fún wọn pé òun á dẹ̀ dáwọ́lé ọ̀rọ̀ ẹ̀, òun á dẹ̀ yọjú ẹ̀. Ṣé mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀? Ó wá sọ pé níwájú mi, níbi níwájú báyìí, kòtò mẹ́ta ni wọ́n gbẹ́ síwájú mi. Pé kòtò kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe yẹn wò inú kòtò kìíní, ìyẹn ti kún. Iṣẹ́ ìkejì, ìyẹn ti fẹ́ kún. Ẹ̀kẹta sì wà ńbẹ̀. Ó níbẹ̀ ni mò ń da gbogbo iṣẹ́ mi sí. Sọ ọ̀rọ̀ mi yé yín? Ó wá try tí, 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 tí kò máa rí ṣe o. Ìgbà tó yá ló pè mí, alàgbà, òun sorry, òun ti gbìyànjú, kò ṣeé ṣe o. Kò ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Ìkan, àwọn woman kan wà, ó wà ní Ìkòròdú. Òun ni ó ní leader K&S church kan ni. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún mi, wọ́n ní kí n pè pé ó lè yá ṣe. Mo wá sọ, mo pè é, mo sọ̀rọ̀ ṣàlàyé fún un. Ó ní kí n má worry, ó ní gbogbo ẹ̀ ló, ó ní níwájú Ọlọ́run kò sí ní tó ṣòro ṣe. Ó lóun á sì ràn mí lọ́wọ́. Ó béèrè orúkọ mi, ó béèrè orúkọ ìyá mi. Ìgbà tí màá pè níjọ́ kẹta, ó ní alàgbà, ó lóun sorry, ó ní ẹ jọ̀ọ́ má bínú. Ó lóun ò lè forí òun di àbí ọmọ òun. Ó lóun ò lè tọwọ́ bọ̀ ọ̀rọ̀ mi. Ó ní so kí n tẹ̀síwájú. Ìkan wá bá mi lóńdó yìí tí wọ́n gbé wá láti Ìpẹ́tùmọdù. Wọ́n lé ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti ní, bàbá ẹ̀ ló hand over iṣẹ́ ojú, pé kò sí ojú náà bó ti lè burú tó bàbá ẹ̀ á ṣe. Bàbá lọ gbé wá, ó rí mi, ó ṣe. Ó béèrè orúkọ, ó ṣe, mo sanwó ọkọ̀ àlọ́ àtọ̀bọ̀. Ìgbà tó bá dijọ́ tó ní kí n pè, mo bẹ̀rẹ̀ sí pé kò mọ̀ gbé call mi mọ́ o.
Kò mo gbé láàárọ̀, mo pè láàárọ̀, mo kọ àdèmọ́ rìn kò ní gbé. Mo wá pé obìnrin tó mo wá pé ẹni báyìí báyìí, kí ló ń ṣẹlẹ̀? Kò dá mi lóhùn mọ́. Ló ní à ó wá pé ó ní ká sọ fún mi pé òun ò lè dá sí i, pé òun ò lè fẹ́ mú mi dí ọ̀rọ̀ mi, pé àwọn tó wà ní ọ̀rọ̀ mi lágbára ju agbára tòun lọ.
Ẹ dákun, ẹ jẹ́ kí torí kíkiní yìí ó má gun.
Àti fẹ́ parí ẹ̀.
Ẹ mú bọ̀. Mo ṣe rí àkọ́kọ́, màá béèrè nǹkan tẹ́ ẹ fẹ́ kankan kankan.
Ẹ ṣe.
But kí n tó béèrè, ṣe rí gbogbo tẹ́ ẹ sọ lè yìí,
Bẹ́ẹ̀ ni.
bóyá nǹkan tó lọ́n fẹ́ máa lò yín fún tí wọ́n ti torí ẹ̀ dá yín gúnlẹ̀ nìyẹn.
Ó possible.
Nígbà tí ò bá ṣe lójú alẹ́ kọ́ lọ́ máa ṣe lójú àlá, kò sí tí ò possible.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ wá sọ fún mi níjọ́ yẹn ni wípé reason tẹ́ ẹ fi pè mí, ẹ nígbàgbọ́ pé tí kinní yìí bá lọ káàkiri gbogbo àgbáyé, ó ṣeé ṣe kẹ́ ẹ lè rí olùrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ní tí mo sọ gan ni.
So ẹ̀yin èèyàn, kó tó di pé màá béèrè nǹkan bí ìṣẹ́jú 2 kan tó kù tí màá béèrè lọ́wọ́ wọn, ẹ ti gbọ́, Ọlọ́run Elédùmarè ń gbọ́ díẹ̀ nínú nǹkan tí wọ́n sọ fún mi níjọ́ tán pè mí lẹ́gbọ́ yìí díẹ̀ díẹ̀. Wọn ò lè rántí, ìròpọ̀ lè wọ́n lè rántí sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tán, àti pé bí wọ́n bá rántí, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà wọ́n rántí ẹ̀, àti pé tí wọ́n bá rántí gan, time ò lè tó. How many hours la fẹ́ fi dá yín gúnlẹ̀ láti wo fídíò ẹ̀yọ kan? Now, bá mi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́,
Ṣé ilé iṣẹ́ rent ẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá ṣe ìwé fún mi.
Àwọn ní rent ẹ̀ fún yín?
But máa dì mí, máa kó kúrò báyìí.
Ó máa ilé yẹn máa tó dìwé, máa kókó mẹ́ bọ̀. Àwọn èèyàn yín ní rent ẹ̀ fún yín?
Àwọn èèyàn mi kọ́.
Àwọn
Àwọn tí mi ò mọ, àwọn ọ̀rẹ́ tí mi, àwọn tí mi ò mọ. Ẹni tó rán mi, tó rán mi.
Àwọn èèyàn náà Àwọn èèyàn náà sà rent ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀, àwọn tó rán mi lọ sí school, School of the Blind, àwọn ló fún mi, ló ṣe mí lóge. Tí bẹ́ẹ̀ kọ́, mi ní lè lo Android phone ní 2020. Kì í ṣe family mi ò mọ̀ wọ́n. Woman kan wà báyìí ní Ọ̀tà, òun ló spearhead gbogbo.
Ẹ torí mo fẹ́ béèrè question lọ́wọ́ yín náà, kí lẹ ṣe máa rí nọ́mbà mi pé, àti pé tẹ́ bá pè yín, tẹ́ ẹ gbé, kí lẹ ṣe máa dárúkọ mi? Báwo lẹ ṣe?
Ẹ ṣe rí fóònù táwa ń lò, specially made ní, ó ní app tán pè ní Talkback. Talkback yẹn ló máa máa sọ̀rọ̀. Mo type lẹ́yìn, mo ti type letter bíi two pages. Mo máa ń check, mo lè check bank balance. Bí báńkì bá tán bá send owó sí mi, mi ní ìdájú pé anybody èló ní nǹkan màá á sọ fún mi. Mo lè check mail mi. Kò sí tí mi ò lè ṣe. Mo máa wà, mo ní group náà lórí WhatsApp tí mo pè ní ẹgbẹ́ ògidì àti ojúlówó àti ògidì ọmọ Yorùbá. A wà ń bẹ̀.
Ẹ dẹ̀ ń communicate.
Ọ̀rọ̀ Yorùbá Nation ni. Mo máa ń ṣe Yorùbá Nation dáadáa. Ọmọ bàbá Akíntóyè ní àti Ìgbòho, gbogbo wọn yẹn, ìwọ ni Kóìkì, ìwọ ni Lady K, ìwọ ni Èyídára, ìwọ ni Sokoti.
Anyway.
Gbogbo wọn.
Anyway, ṣe rí, àkọ́kọ́ náà, kó tó di pé má lọ gbàgbé, màá kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ sọ nọ́mbà tí àwọn èèyàn lè pè yín sí lórí tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí n tó ṣe rí kan wá ṣẹlẹ̀ níjẹta, kí n tó mú nọ́mbà síta, on the 27, ìbéèrè 31, mo sùn náà ni mo lálàá. Mo wá bára mi nínú bíi class, bíi hall, àtàwọn kan àwa ń wọlé. Èmi dẹ̀ máa ń like kí n jókòó sí iwájú yìí, iwájú front, so that màá lè gbọ́n tó ń lọ. Kí ló ṣẹlẹ̀ ní pé bí mo ṣe wọlé, mo jókòó, mo ṣí desk yẹn, desk bíi tán ọmọ sùn yẹn, mo bá rí esunsun bẹ̀rẹ̀ pẹ́tẹ́, esunsun tá máa ń pàǹjọ yẹn, kò ní yẹ o, wọ́n kún bẹ́ẹ̀, wọ́n ṣe wẹ̀ẹ́n. Mo bá pàdé, mo tún lọ síbòmíì, mo rí esunsun again. Gbogbo desk tí mo ṣí, esunsun wà bẹ́ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀ náà? Àwọn kan jókòó, wọ́n ti jókòó sílẹ̀ already, wọn ò sọ̀rọ̀, wọ́n jókòó, wọ́n ń wo nǹkan tó ń lọ. Mo bá ní orúkọ Jésù Kristi, gbogbo esunsun yẹn parẹ́. Kò parẹ́ o. Mo tún sọ ní orúkọ Jésù Kristi, màá ní mo pa láṣẹ fún yín, gbogbo esunsun ẹ pòórá. Màá ṣe. Ok, ẹ̀mí yẹn ní kí n jáde síta. Mo bá jáde síta, wọ́n ní kí n lọ, ẹ lọ gbé stove wá. Wọ́n á lọ gbé stove ní gas cooker báyìí, ẹ dáná sí. Wọ́n yẹ ṣáná sí. Wọ́n ní ká lọ gbé cooking pot aluminium kan gbé wá. Ẹgbẹ̀lẹ́ iná, ẹ má bomi sí, ẹ má bo anything, ẹ má ṣe ẹgbẹ̀lẹ́ iná. Ah, ó máa gbóná ju ẹgbẹ́ sórí iná. Iná yẹn ń jó. Mo wá fọwọ́ mú cooking pot dání, ó tutù bíi Kò tẹ́ ẹ̀ ní ìfẹ́, iná yẹn ò ní ìfẹ́ lára ẹ̀. Mo ní ẹ̀yin ẹ fọwọ́ kàn. Mo ní ẹ fọwọ́ kàn. Wọ́n fọwọ́ kàn. Àwọn náà rí pé tútù ló wà, iná dẹ̀ ń jó. Mo ní ẹ lọ sí yàrá, ẹ lọ sí class, ẹ lọ sí desk wọn yẹn. Ilẹ̀ tẹ bá rí bàtà máa rí ṣé gbogbo esusu yẹn ó ti jóná débi pé kò sí kankan tó wà láàyè nù wọn. Ẹ̀ dẹ̀ lè gbóòórùn iná lára wọn. Ah, nọ́mbà ní kí ni ṣé káwọn lọ gbé, káwọn lọ da desk yẹn tán? Mo ní rárá, ẹ máa wọ́n tó bá ṣe, ẹ pa stove, ẹ gbé pot kúrò, ẹ padà lọ, ẹ lọ wò. Bàtà máa débẹ̀, wọn ò bá ẹyọ ẹyọ kan nínú desk yẹn mọ́, kò sí esusu kan. Wọ ẹ pòórá ni. Àwọn tó ṣiṣẹ́ ibi yẹn, wọ́n wá jáde nínú kíláàsì yẹn, wọ́n wá lọ. Mo ní àwọn tó ṣiṣẹ́ ibi yẹn, mo ní wá sọ fún wa pé àwọn làwọn ní territory bí i so ká lè mélòó ní wọ́n ṣe ṣe gbogbo iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹni tó jù wọ́n lọ ló dé sí ibà, wọ́n lọ, wọ́n kàn lọ just your school yẹn. So ara nǹkan tí mo ti rí nìyẹn. Kí n tó wá fi nọ́mbà mi síta yìí, ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ. Tá bá ní ká máa sọ, báìbù méjì àkún. Mo ti fọ àwọn kan, ti fọ ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí n sọ because kò need. So èyí tó ṣe kókó ni pé mo fẹ́ rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní orígun mẹ́rin àgbáyé, ẹ̀yin tẹ́ bá rí pé ẹ lè ràn mí lọ́wọ́, bí mo ṣe dákọ̀, bí mo ṣe sọ, mi ìwà tọrọ owó, but tẹ́ bá fún mi ní condition tí mo wà, màá gbà á, màá dẹ̀ dúpẹ́. Ṣùgbọ́n mò ń wá ẹni tó lè bá mi ṣe ọ̀rọ̀ ayé mi, gbogbo àlá tí mò ń lá, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé? Ọ̀nà wo ló yẹ kí n tọ̀?
Àbí ojú sáni tí nǹkan kan bí abẹ́ ṣe ń wò mí, mi ò rí nǹkan kan ní ojú yẹn, ojú wà bójú ṣe ń wà nípò.
Àbẹ́ẹ̀ rí kan. Mo dẹ̀, àní mo máa ń lálàá. Tí mo ti lálàá, mo ra Range Rover tí àrọ̀bà tí mò ń wà fúnra ara mi lójú àlá. Tínú mi dùn pé yẹ́ mo tún tajú, mo ní ha, àṣẹ àlá. So ẹ jọ, mi ì fẹ́ kí anybody pè mí tó bá mọ̀ pé o ò ní ipa tó lè kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ì fẹ́ kẹ́ ẹ sọ pé ẹ kí n mú kí n wá wá pàdé mi bí lọ mú ewúrẹ́. Mo ti ṣe gbogbo yẹn, kò yọrí sí rere. Kò sí ọ̀nà àbáyọ mẹ́. Ọ̀nà àbáyọ sí ìṣòro ayé mi. Mi ì fẹ́ wá sáyé kí n dẹ̀ lọ túbọ̀n bẹ́ẹ̀, kí n má dá nǹkan kan ṣe, kí n dàbí ejò tó kọjá lórí tí ò ní àwọn ọmọ dà. Wọ́n ti lọ, wọ́n wà níbi tán wà. Ìyá wọn, ìyẹn ní òun bye bye. So kí mo fẹ́ ṣe? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ mọ ọ̀nà àbáyọ, mo rọ̀ yín.
Lórí ọ̀rọ̀ ojú ìtorí Ọlọ́run.
Lórí ojú yìí àti other things tí mo ti ṣe, àti especially àwọn àlá, àwọn iṣẹ́ ìyanu tí mo ṣe lójú àlá yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí lọ́lọ́run fẹ́ kí n ṣe? I have begged, mo ti bẹ̀ wọ́n títí. So mo sì ń retí, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu, but èèyàn ó lè ṣe pé bóyá èèyàn ló máa lò fún mi tí a fi tọ́ mi sọ́nà, ìtọ́sọ́nà àti ìtúsílẹ̀ ni mo ń wá. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ní bójú, àwọn ayé ò ní bójú lọ́rọ̀ yín. Ọlọ́run kọ́ ló bójú mi o, àwọn èèyàn ni o. Àwọn èèyàn tá ń mọ ibi tí máa dé, àwọn ni. Ẹnìkan ní wọ́n ti lọ mú ojú, wọ́n ti lọ ọ̀rọ̀ mi, wọ́n ti lọ rì mọ́lẹ̀ síbì kan, àbí wọ́n ti fi pamọ́ síbì kan. But èmi mọ̀ pé Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run ọba Olódùmarè tó ní ọjọ́ òní tí mo gbẹ́kẹ̀lé, á tú mi sílẹ̀, á dẹ̀ release mi.
Àmín.
Ṣùgbọ́n pending that time, ẹ jọ̀ọ́, whatever you people can do, èmi rèé o, mi ò níṣẹ́ kankan. Nípa ẹsẹ̀, a máa kúrò bí ìfẹ́ sùn. Àwọn a fẹ́ padà sí bóyá ìletò àbí gbèríko tá a bá rí pé a ti lè dáko. Mi ò lè dáko, but ìyàwó mi tó wà lọ́dọ̀ mi sìn, kì í ṣe ọpẹ́lọpẹ́, you know, àwọn lájọ máa máa ṣe bó ṣe rí nìyẹn. Àwọn nǹkan tí a bá ti fẹ́, phone number mi, ẹ ṣe, 0810
0810
513
513
29
29 21.
21.
Ẹ bá mi sọ lẹ́ẹ̀kan sí.
080
080
051 32 921.
051 32 921.
Bẹ́ẹ̀ni.
Mo wá ṣe nǹkan kan tí mi ò ṣe rí.
Ok.
Nọ́mbà yìí tẹ́ pè fún mi yẹn,
Bẹ́ẹ̀ni.
màá wá fi sí ojú screen yẹn láti ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń rí nọ́mbà Sokoti ní ojú screen mi permanently yẹn.
Mi kì í rí.
Àwọn tó ń rí báwọn yẹn ṣe máa ń rí yẹn.
Màá fi tiwọn náà síbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì so that ẹni tí ò bá tiẹ̀ lè wò tán débi yóò lọ gbọ́ nọ́mbà níwájú, á lè rí nọ́mbà ẹni yẹn pé nọ́mbà ẹni yẹn lélẹ̀. So àá dẹ̀ kọ orúkọ wọn tí wọ́n dá yẹn, àá kọ sí díẹ̀ tẹ́ẹ̀fì lè mọ̀ pé nọ́mbà wọn nìyẹn. So ìwọ tó o bá tiẹ̀ wò délẹ̀, tó dẹ̀ ti ní nínú àwọn nǹkan tó gbọ́, tó dẹ̀ ti bìrì pé ah, solution kan wà tí mo ní tàbí ìrànlọ́wọ́ kan wà tí mo fẹ́ ṣe, ó lè pè wọ́n, ó lè pè wọ́n, ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa tá a wá sílé ayé àti kú, ẹni tí ò tí kú kò tí ì mọ orúkú tí ó pa òun.
Bẹ́ẹ̀ mà ní o.
Gbogbo oore téèyàn dẹ̀ ń ṣe láyé yìí, ó ń dúró déèyàn o. Kò sóore kan téèyàn ṣe láyé tí kò dúró de ẹni tó ṣe, yóò dúró de. Ó lè má jẹ́ òun, ó lè já àwọn ọmọ, ó lè já àwọn ọmọ ni wọ́n máa kó ẹ̀san oore yẹn, ó dẹ̀ lè jẹ́ òun náà. Àti pàápàá jùlọ ọmọ ẹ̀ bá ti kẹsàn oore, ṣé kò tí ì kẹsàn nìyẹn? So ẹ̀yin èèyàn, mo fẹ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú, n tó important jù sí bàbá yìí ni pé kí àwọn ti rí ẹnìkan tó lè sọ pé òkè báyìí láti ṣe ojú yẹn ṣe là, kójú yìí ṣe là. Wọn kò wù wọ́n láti tọrọ jẹ. Tẹ̀yìn bá dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ẹ mọ̀ pé ẹni tó kàwé ni, ẹni tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ni. Ṣùgbọ́n kí lèèyàn lè ṣe lẹ́yìn ojú? Kò sí.
Kò mà sí o.
Kò sí nǹkan kan téèyàn lè ṣe lẹ́yìn ojú.
Lórí ojú yìí, a ta gbogbo nǹkan tá a ní pátá. Mo ra lẹ̀ sí Ghana tí mò ń manage díẹ̀díẹ̀, mo tà á. Mọ́tò tí mo ní mo fi ta gbàǹjo, màá ẹ̀yin èèyàn, ẹ wá ra mọ́tò. Ẹ̀yin èèyàn tó ń lọ, ẹ ra mọ́tò ni. Nígbà tí mo wà Ghana, wọ́n máa ń kó bàtà ránṣẹ́ sí mi láti Brazil pé tí n bá tà tán kí n fowó ránṣẹ́. Ẹ jọ̀ọ́ sà, bàtà tó jẹ́ pé Brazilian made shoe, mi ò rí tà. Bàtà tí mò ń tà ní tó yẹ kí n tà ní bíi 4,500 ńgbà yẹn àbí ₦5,000, mo reduce ẹ̀ sí ₦200, mi ò rí tà. Aáyán wá kúnnú lé, aáyán gbogbogbò lé pátá, mi ò rí ta o. Mo wá kó fún àwọn tó ń ta bàtà tán wá, ẹgbà, ẹ máa kó lọ, ẹ lọ máa tà ní 200. Tán bá ti gbé lọ, tán bá ti táwọn èèyàn bá ti rà, sole ẹ̀ á ṣí, sole á yọbọ́, sole á èyí tèmi ń lò, sole ẹ̀ ò yọbọ́, èyí táwọn ọmọ mi ń lò, sole. Ṣùgbọ́n tèmi táwọn tán bá rà lọ yẹn, ó tán. Ìgbà tó wáyá, tán bá daddy àwọn òrí bàtà yẹn ta nǹkan pin, ẹ lọ jó dànù. $65,000 ló ṣègbè sórí yẹn. Mi ì tí sanwó yẹn o, mi ì tí sanwó. Onítàn kan ṣe bí ẹni pé òun gbàgbé ni. So mélòó mo fẹ́ kà? Mélòó mélòó ni mo fẹ́ kà sà?
So lédè kásá kásá.
Orúkọ mi final, bóyá kí n tún repeat orúkọ mi. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ó ní Alàgbà Ọmọlúwàbí Wọlé Dúyìlé.
Orúkọ wọn nìyẹn.
Orúkọ mi nìyẹn.
Ṣe rí, mo mọ̀mọ́ wá sọ́dọ̀ wọn láti Ìbàdàn tí mo wá sí ọ̀dọ̀ wọn ní Oǹdó làwáyé. Inú ilé tí wọ́n ń gbé ní Oǹdó gangan, Oǹdó township, òun làwáyé. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ẹlẹ́yin jí àánú, mo mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run lè lò yín láti ṣe. Ọ̀rọ̀ yìí kò ní jù báyìí lọ, kó má bàa gàgùn jù, kó má jẹ́ pé yóò máa sú yín. Mo tún kí yín pé pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà láti fi pàdé ara wa o. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin tí ẹ bá.